Ìyáàfin Àjọkẹ́.
Mo ní yé mo pè mí níyàáfin mọ́. Àjọkẹ́ ló kọ́ mi. N ò fẹ́ o.
Tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nù.
A ní wọ́n mọ̀ lọ ẹ̀ fún mi mọ́. Pè mí ló kọ́ mi, pè mí ló kọ́ mi.
Tí mo tún fi ẹ́ sí ni.
Ó fi ẹ́ sí i.
Ọ̀dà, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nù. Àmọ́ mi ò rò bí ọ̀rọ̀ ọ̀fẹ́ yìí ó lè wọ̀ ọ́.
Èmi ló dé.
Ẹgbẹ́ ń bí gbò.
Ṣé òun ò dá tó lọ́mọbìnrin ni?
Lórí ọjọ́ orí iná ni.
Ọjọ́ orí?
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ orí. Ìbànújẹ́ lọ́jọ́ orí. Akínlábí, ọjọ́ orí ò ní nǹkan kan ṣe nínú ìfẹ́ wa. Onífẹ̀ẹ́ mi, èmi náà onífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀rọ̀ fẹ́ mi àti ẹ bíi ọmọ odó àti ìyẹ́ odó ni. Ọmọ odó ò lè dá nǹkan ṣe, bẹ́ẹ̀ náà nìyẹ́ odó náà ò lè dá nǹkan ṣe. Ọ̀rọ̀ ìfẹ́ mi rẹ bíi ẹ̀fà àti àrùn.
Ọmọ odó àti ìyá rẹ̀ àti iyán pẹ̀lú.
Àti iyán.
Àmọ́ aráalé ní òmò lámòdì wèrè lára tó pé o. Àwọn aráàlú ò mọ̀ sọ pé ọmọ tí ò tó yín òun lè ń bá ṣeré ìfẹ́.
Mo ti ní kó yé mọ́ wariwo ọjà mọ́ Akínlábí. Èmi ló ń bá nájà, èmi ni ó kọjú mọ́. Fi àwọn aráàlú lẹ̀, kò sì fi àwọn aráàlú lẹ̀.
Dà tó bá jẹ́ ní tẹ́ fẹ́ nù.
Akínlábí, Akínlábí, irùngbọ̀n rẹ̀ yìí ni mo ń dá mi lọ́rùn.
Irùngbọ̀n mi ẹ mọ̀ wá wò, èmi sì kàn fi irùngbọ̀n lẹ̀ ní tèmi ni o.
Ẹ mo á fẹ́ kó kọrin ìfẹ́ kan fún mi.
Orin ìfẹ́ láì sàlà o.
Kọrin ìfẹ́ kan fún mi.
Àmọ́ orin tèmi mọ̀ ṣé yóò dùn báyìí.
Ṣáà kọ bó bá ti fẹ́ kọ, ẹbí mi ni mo fẹ́ gbọ́.
Olówó orí mi o, oyin fújòwò mi o, àyà mi Àjọkẹ́ ni wọ́n máa pè o.
Ẹ̀rọ ẹ̀gẹ́ mi tàn yìí o, èmi aṣèfàjì ọ̀la ṣèfàjì ara rẹ̀ ń fàwọ̀ sí o, ẹ̀ka márùn dáadáa o. Ìyá ṣe lánàá mi lè sanwó. Ìwọ pé ìwọ kan lè rìn tàbí ìwádìí là kàn wọ́n jẹ́sí wà kàn wọ́n. Ẹ dáhùn rárá sọ wíwọ ẹ lẹ́sẹ̀ ṣé lẹ́dẹ̀ ń gbé o.
Ẹ wo, ẹ jẹ́ kí yẹlẹ mu, ẹ jẹ́ kí wọ́n kúrò níta wáyé náà torí tí ń ṣe kókó sọ̀ra. Ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ náà, ẹ wò, ẹ máa lọ.
Ẹ wo.
Orílòyè gbẹ̀mú tí ẹ ó jẹ.
N tí ń ṣe wo sọ̀ra o. Gbogbo ẹgbẹ́ mo tẹ kó síwájú yìí kò bá ti ń ṣe mí, èmi ni mo máa àìsàn tí ń bá mi jà nú ara o. Àsìkò yẹ kára ó fún yín ni. Sẹ́yìn ò rí pé ń gbẹ̀ tó gbẹ̀ mu síwájú tẹ́ ẹ ní dandan kí wọ́n gbé tèmi wá mu ní wọn ò mu. Ṣé kò yẹ kẹ́ mọ̀ pé nǹkan kan ṣe mí? Ara mi ò yá o, mo ti ṣàìsàn sínú o. Ìbádá kẹ́ ẹ bá ń gba àìsàn mi, kẹ́ ẹ bá ń gbọ́n nù o, torí ẹ̀yin lọ̀rẹ́ mi o.
Ṣé o fẹ́ gbọ́ ọ̀rẹ́ wa? Ṣé o rí àwọn bá ṣe wà yìí? A ní gbọ́ burúkú láàrin ara wa o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan kó já wa tán kó lè já wa sí? Kí ni nǹkan gangan tó ṣẹlẹ̀?
Síyàwó.
Ọ̀rẹ́ ń tóbi ká fọ̀ bẹ́ẹ̀ bù.
Ó dà, kò sí nǹkan kan tí ń ṣe mí o. Lórí ọ̀rọ̀ Àjọkẹ́ onílẹ̀kẹ̀ ni o.
Sáwo la fi ń gbàdá lọ́wọ́ òrìṣà.
Àjọkẹ́ ti bàgbésí ayé mi jẹ́. Àjọkẹ́ wò mí sùnsùnsùn, ó sì sọ ìgbésí ayé mi, ó sọ dàbámọ̀ fún mi. Ẹ wo orú ipò tí bàbá mi nílùú yìí, ẹ wo orú ọlá ńlá tí wọ́n fi ń pè orí bàbá mi. Èmi gan pàápàá tí mo jọ ọmọ olóyè, níbo ni mo lè náwó sínú ìlú yìí tí tọ́wọ́ mi ò ní tó? Àwa jẹ́ Àjọkẹ́ lásán lásán. Àjọkẹ́ lásán lásán ni wọ́n á gbomi ẹkún lójú mi. N ò lè sùn, n ò lè wo. Bí mo bá sùn báyìí, wọ́n mọ̀ rí Àjọkẹ́ lójú ọ̀hún mi. Pàápàá jùlọ bí mo bá ní kí n wo òréré ìlú lọ sáá, Àjọkẹ́ ni wọ́n mọ̀ rí. Àjọkẹ́ òun náà ló wá di ẹni tó jẹ́ pé bí n bá pàdé ẹ̀ lọ́nà báyìí yóò sá jọ̀nàjọ̀nà dànù ni. Ẹ dákun, sí wọn dá lọ́kùnrin ni àbí mo dàgbé ara? Àbí kí ni nǹkan náà tí ń bẹ lára mi pàápàá tájọkẹ́ ń sá fún? Ó yẹ mi ò mọ̀, ẹ̀yin ọ̀rẹ́ mi, bóyá kẹ́ ẹ sọ fún mi. Ẹ wá mọ̀ èyí tó dùn mí jù kò ju lórí ọ̀rọ̀ ọmọ Akínlábí, ọmọ Akínlábí kékeré tá à ń ránṣẹ́ kiri, tó jẹ́ pé kò ní gba aṣẹ́, kò lábọ̀, bí òrí wa kò tí ì jẹ, kò tí ì mu.
Ni Àjọkẹ́ wa takú ló lóun nífẹ̀ẹ́ sí láti fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Tájọkẹ́ bá wa ra Akínlábí báyìí, yóò dàbí pé ó rọ́ lọ́hùn ẹ̀. Ẹ̀yin náà wò sẹ́yìn ogun tó bà mí nú jẹ́. Sówó làjọkẹ́ fẹ́ tí n ò fún ni. Ẹ má wò mí ràn ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ wa, ṣé ibi tó ń lọ nìyẹn? Wàá rí pé ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rẹ́ mo bẹ̀rẹ̀ sí rẹ́rìn, mo wá rìn sínú nígbà tó wáyá tó ká mi lára mo rìn jáde. Ọ̀rọ̀ Àjọkẹ́ ní ìmọ̀ tó fẹ́ sọ nìyẹn o. Sórí kan tó bẹ̀rẹ̀ rẹ nàrà ti ń fún mi bọ̀bí tó wá bọ̀rọ̀ ẹ̀ dé bá kọ́kọ́ bọ̀rọ̀ ẹ̀ mọ̀ ẹ̀mú ná. Yẹ́rọ ṣé o fẹ́ gbọ́? Sórí ti Àjọkẹ́ yẹn mò ń bọ̀ lórí ẹ̀ náà. Ṣé o wá rí tàkìlábí? Ayé ń bá mi ṣàkìlábí ni o, ayé burúkú ló ń ṣe o, ayé gidi ni o. Tọmọ kékeré bá wà tó bá jíjì díẹ̀, ṣé o fẹ́ gbọ́? Tó bá gbé gbé ìyá òun lòun máa lé kiri tó ń gun orí ẹgbẹ́ yẹ, ó ti níṣòro ni o. Tí ẹgbẹ́ ìyá ẹ̀yìn náà tún wá ń gbé síbí sí lẹ́nu tó ń rẹ̀kọ́ fún, tó ń gbẹ̀kọ́, tó ń rọ sí, tó ń gbàmú, tó ń gbẹ̀kọ́ fún, tó ń gbé, ìṣòro burúkú ni o. Ọ̀rọ̀ Akínlábí dàbí ọ̀rọ̀ èdì ni o. Ṣé wọ́n fẹ́ gbọ́ ti Àjọkẹ́? Ṣé wọ́n rí ọ̀rọ̀ Àjọkẹ́? Oòrò bí tí báyìí lọ̀rọ̀ ẹ o. Ọ̀rọ̀ Àjọkẹ́ dàbí ọ̀rọ̀ gbá ni o. Ṣé ẹni tí gbà bá sojú délẹ̀ tó bá gbà pé ká ṣí ká ṣí, tí ó bá gbà pé ká ṣí, àfọ̀ dànù ni o. Kí ni ha? Kí ni ha? Ọ̀rọ̀ tí wọ́n sọ ọkọ̀ ṣe kí ni àbí tó lálẹ́.
Bí gbà bá dojú dé àsè, bí ò bá wá ṣe é sí, àfọ̀dànù.
Kí ni aṣọ níta ni ó ní? Ó rán mi létí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan. Ó ní orí oyè dẹnu ọ̀fẹ́ kọ́, àbí kí ló wí?
Orí oyè.
Sórí oyè ò gbádùn ni.
Èwo wá lè pè gan-an náà? Ijó aráyé ti dá ilọkùnrin tí ń kọnu ìfẹ́ sóbìnrin. Á tún wá wí ọmọkùnrin tó mọ́ ló bí ọ̀lẹ́ àwẹ̀. Kò tún wá kí n ṣọmọ èèyàn lásán, ọmọ ṣọ̀run.
Àbò fẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Èmi ò fẹ́ o, èmi ò fẹ́.
Ẹ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ọ̀rọ̀ mi rò pé òun sọ lẹ́nu rẹ o, kó tó ṣe ń bẹ́nu asín. Sọ fún mi, ṣó pò mọ̀ pé Àjọkẹ́ àti Akínlábí wípé wọ́n jọ ń ṣọ̀rẹ́ ara wọn ni? Orí oyè, iṣẹ́ èèyàn mọ̀ ní ṣe ẹranko, ọmọ fàwọ̀rajà ká dà fún.
Àṣẹ.
Kí ló dé ìwú lè pè gan-an náà? Àmọ́ ní jámù ni èwo ló ní bọ́nú ẹ̀.
Ó tó, ó tó. Ṣé mi náà wàá já ròbó ni? N ò kúkú ṣàròbó, àmọ́ ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn àánú rẹ̀ ń ṣe mí.
Ẹ̀gbọ́n mi, ìwọ lẹ ń sọ lẹ́nu yìí, Akínlábí nìkan làwa mọ̀ ọ́, òun la sì fẹ́.
Akínlábí nìkan la mọ̀ mọ́ yìí. Ẹ ó dà. Tó bá tiẹ̀ wá sọ pé òun fẹ́ forí oyè àbó lórí ibú àbí kílẹ̀ ń pè kiri. Tó bá ló fẹ́, àwọn ò ní gbà o. Báwọn kan bá lọ́wọ́ sí èmi bí ẹnìkan, èmi ò ní gbà torí pé kì í ṣojú wa báyìí ló fi fi orí.
Bẹ́ẹ̀ ni, ọmọkùnrin fàwọ̀rajà wọn.
Kò burú
Ẹ jẹ́ wí tí ń jó yín lára.
Ó tó gẹ́.
Ẹgbẹ́ wẹ́rẹ̀.
Orí òye olórí burúkú ni o. Àwọn ọlọ́mọ tí wèrè ń jẹ o. Ó kì bí.
Yọmọ kí lọ sọ́wọ́.
Ó kì bí.
Ẹ̀dánù ẹ̀dánù ẹ̀dánù.
Èrè rán mi lọ́wọ́.
Dáadáa bí omi sọ́wọ́. Dáadáa. Bóòlù wọn náà tó a ṣe báyìí.
Ṣé o fẹ́ gbọ́ ọ̀rẹ́ wa? Kí ní burúkú ìwú o? Ó náà gbé má gbé wà lára ẹ̀.
Bí má gbé bá wà lára ẹ̀ yóò máa gbé rẹ̀ lọ́sọ̀rọ̀.
Ká tó rí gbé, ká tó rí gbé, ká tó rí gbé. Àṣàkọ̀ṣẹ́ ni o. Èmi orí burúkú mi mọ̀ oúnjẹ.
Gbogbo bí òwò yóò bá rẹ̀ lọ́rùn.
Wàhálà ti fún àtẹní lọ wò.
Olóyè ẹ dákun, ẹ dákun, nítorí obìnrin lẹ ṣe ṣe mí báyìí.
Kò ní yẹ.
Ẹ̀gbọ́n náà kí ló tún kù tó fẹ́ sọ?
Ẹ̀dá náà. Irọ́ ni ọmọdé wọn tó ń yọ. Àjẹkù ìyà ni ó jẹ. Àjẹkù ìyà ni ó jẹ. Ẹni tí ò tó ní náà tó ní ìnàdé ni àjẹkù ìyà ni ó jẹ. Bó ṣe wà yìí, ó máa jìyà kú ni olórí burúkú.
Ẹgbẹ́ ẹgbẹ́ wù ẹ̀yẹ èèyàn mi tó bí àwa yìí ojú ọ̀nà àti tọ́ba àwọn èèyàn ni o.
Kásáré pa ẹ̀pá bàbá sùn. Ẹ̀pá fún ara yín. Kò sọ́wọ́ mi bí òkú rárá. Mi ò rẹ̀ fojú òkú bá pẹ̀ sí yín ni. Rọ́bà lọ́la ni mí. Ẹ̀pá kó kú lọ́la.
Ọ̀gángan gbólẹ́kùn yìí.
Ọmọ mi dà.
Akínlábí. Tààrẹ ló ṣe eléwo ló ṣe yìí.
Èmi àkọ́ àwa Orí ló yẹ ní.
Tààrẹ lúwẹ̀. Orí ló yẹ ọmọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ń lọ pa mí lọ́mọ.
Wọ́n àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ló pa.
Akínlábí.
Àwọn ni a rí.
Akínlábí. Akínlábí o. Odò jagun yẹn jíjọ ọdọ rẹrẹ yẹn o, ìkòkò jagun ọbẹ̀ títí kò rẹ́rì ọbẹ̀. Adéwà jagun orí jíjẹ adé mi ò rẹ́rì ọba jẹ́ ọmọ kan sọ. Akínlábí.
Ogun wọ̀lú.
Akínlábí. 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 Akínlábí.
Amọ̀dé májá Ajagun èmi ló ṣẹlẹ̀.
Baálẹ̀. Baálẹ̀. Ẹ wọ ọmọ mi lẹ̀. Òkú ọmọ mi lẹ̀ ń wọlé yìí. Ntọ́ mọ sọ̀rọ̀ sẹ́nu.
Ọmọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀sùn orí rèé o.
Ọmọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi ló wá rí lọ́bẹ̀ kó tó wá ru ọwọ́.
Ìdí nu tí mo ṣe gbé wá. Mo fẹ́ kẹ́ ẹ fojú rí. Kí gbogbo ìlú náà pátápátá wọn fojú wọn tó. Gbogbo yín lẹ màsà àti ṣe lẹ̀ yìí. Pé bíṣu ẹni bá dájú ẹni tó bá kán bébè. Àwa náà gbàgímọ̀ lójú yọ̀rẹ̀ dànù. Ẹ ṣèdájọ́ òdodo kíá lórí ikú tọ́pọ̀ mọ́ mi.
Amọ̀dẹ̀mọ́já, àti bọ́rọ̀ rẹ̀. Lóòótọ́ kò sí pẹ̀tà àṣefẹ́ni tí kò kópa ya rẹ̀ jẹ àbẹ́ni tó pa lọ́mọ jẹ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, bàbá lè ní sùúrù gbókùtà lé náà, omi toro rẹ̀ ó padà yàtọ̀ lẹ́nu. Àti gbọ́n tó wí, àìdágbà ni, àìdá ò lórúkọ méjì, àìdá náà ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ èmi ìbá rọ̀ ọ́ kó fúnlùú láyè fún bí ọjọ́ mélòó ká fi ṣèwádìí.
Ẹ fẹ́ ṣèwádìí? Ìwádìí òwò àwọn kí lè fẹ́ ṣe fẹ́ ní kókó pààyè jẹ. Ẹ fẹ́ ṣèwádìí? Ha, ó yé mi. Ọjọ́ 7 lèmi fún yín o. Mo fún yín ní ọjọ́ 7 kẹ́ ẹ fi ṣe ìdájọ́ òdodo lórí ikú tó pa ọmọ mi. Baálẹ̀, ọjọ́ 7 ò gbọ́dọ̀ yẹ. Tó bá di ọjọ́ 7 tí wọ́n bá fojú mi rí ìdájọ́ òdodo. Ẹ mọ̀ tí ń pè lóògùn. Ẹ mọ̀ tí ń pè lóògùn. Ẹ mọ̀ tí ń pè lóògùn.
Èmi ò wá mọ ohun tí ajagun tọ̀hún gan gbójúlé. Ṣé bẹ́yẹ bá ṣe lọ́kọ́ là á sọ̀kò rẹ̀ ni? Ìwọ ló wá lónà ọmọ ṣọ̀run ló pa. Ṣáà wá ní ṣèwádìí. Kó tó wá di pé ó ń lérí fùrù pọ̀pọ̀ wájú irú wa. Orí oyè ọ̀dàlẹ̀ tún kólé. Ọmọ ọsàn tí ń kó pọ́npọ́ báyà rẹ̀. Ó wá ṣàlàyé ẹnu rẹ̀. Ṣàlàyé èyí tó mú ọ di apààyàn kó ṣàlàyé. Bí bàbá rẹ ló pààyàn lójú rẹ rí ni, bí ìyá ńlá ìyá rẹ ni. Wí fún wa gbọ́.
Rárá, ẹ bàbá baálẹ̀, èmi ò déédéé fẹ́ pa á.
Báwo ni orí lè àbúrò mi jíṣẹ́ rẹ̀ fún mi?
Mo ti wà ń bí ṣe díẹ̀ sí òsì tó pẹ́ o.
Ń bá yá mi ṣe nǹkan náà. Ọ̀nà ìfẹ́ rí mi ò ṣé ò sí o.
Adéjọkẹ́.
Owó.
Ó tí mo fẹ́ rí ọ fún òlé. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní èmi ní fẹ́ gẹ̀sìn bẹ́ẹ̀ ni ò ní kẹsẹ̀. Àmúkùrù fẹ́ gẹ̀sìn kò ní kú mọ́. Ìrẹ̀ tó wá ní kú mọ́ kò rẹ́sìn tí ó fi gùn mọ́. Èyí tó túmọ̀ sí pé ọlọ́lá lọ́lá ń yẹ. Ó ní ipò nípò ń tọ́ sí. Bàbá lọ́lá tá a lówó tá a lọ́rọ̀. Téèyàn ò bá tún wá wá ọlá kọ́lá kéèyàn wá pòkúnpò, ọlá àmọ́ parun nídìílé olúwa rẹ̀. Wo bàbá mi lówó, ó sì dínkù pẹ̀lú. Pàápàá jùlọ èmi ọmọ tó bí náà, mò ń fi ọlá àti ipò tí bàbá mi ní mo fi ń yan gan nígboro. Ìdí nìyí tí mo fi wò pé ẹni tí wọ́n bá fẹ́ gẹ́gẹ́ bí aya ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó fẹ́ lá, èèyàn tó wà ní ipò, èèyàn tí wọ́n wò lọ́ọ̀kan tó bá ń bọ̀ tí wọ́n rí i pé ọmọ ọ̀dá lélẹ́yìí. Ìyẹn ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ ẹ̀dùn sólà pàrọ̀ mi kú sí. Ló jẹ́ kó dàbí ẹni pé lójoojúmọ́ mo yẹ fi ọ́ lẹ́ǹjọ́ kankan.
Dákun jẹ́ mi ní o. Kápá àti bẹ̀rẹ̀ ó yẹ ká ti mọ ibi tá a ti dé. Jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí lónìí, torí gbogbo èèyàn tí mo rán sí ọ pátápátá wọ́n jẹ́ kí n mọ̀ pé ó ní pẹlẹbẹ lọ́bẹ̀ rẹ̀ fi ń lélẹ̀, ó kò sí ní tó fẹ́ ní í ṣe pẹ̀lú mi. Ìdí nìyí tèmi náà fi wò pé kémi náà fojú ara mi kí n tó wá fi níjú pẹ̀lú rẹ̀. Jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí.
Orílẹ̀ Orílẹ̀, N ò lè fẹ́ ọ.
Àjọkẹ́.
Bẹ́ẹ̀ ni, n ò lè fẹ́ ọ, n ò lè fẹ́ ọ.
Àjọkẹ́, mo fẹ́ kó wò mí sùnsùnsùn, kó wojú mi dáadáa, kó o sọ òótọ́ ọ̀rọ̀ tí ń bẹnú rẹ̀ tó ṣokùnfà tó ń jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó sí lọ́dọ̀ mi. Dákun ná, tí mo dàgbé ara ni ń ọ̀rẹ́ wà tó lọ́kùnrin, àbí kí ni nǹkan pàtó tí ń lé ọ̀sà fún mi gan-an? Mo fẹ́ kó o sọ fún mi.
Ó dàgbé ara, o ò sì bu rẹwà lọ́kùnrin, ó rẹwà lọ́kùnrin, àmọ́ kọ́kọ́rọ́ kan tó bẹ́yìn ajá jẹ́ ni pé n ò lè fẹ́ ọ. Bẹ́ẹ̀ ni, torí pé mo ti lẹ́ni tí mò ń fẹ́ náfẹ̀sọ́nà tèmi.
Ìwọ lẹ́ni tí wọ́n ń fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ta lẹ́ni òun?
Akínlábí ni.
Akínlábí?
Ṣé o fẹ́ gbọ́? Ìkan lára àwọn ọmọlẹ́yìn rẹ̀ òun ládé orí mi.
Akínlábí ọmọ ọ̀dọ́ mi. Ah! Akínlábí ìdílé òun. Dẹ́kun náà, aṣọ òlójútì. Àjọkẹ́.
Bíbó.
Akínlábí tó jẹ́ pé bàbá rẹ̀ lówó òun náà ní nítorí àtijọ́ àti mu tí ò sí fún wọn ni mo mú Akínlábí kọ́ mọ̀ tẹ̀lé wa nìwọ ní lórí láyà kó fẹ́fẹ́ Akínlábí. Àjọkẹ́, ojú òtí ọ bí ara ò sì rìn ọ, ìyẹn ẹsẹ̀ tó ń wo ìkó padà. Bójú bá ti ọ̀tá ara ní ọtí ní ẹsẹ̀ padà, ó ṣe ládùn gbàgà tó sọ pé Akínlábí ló wọ̀ lọ́kàn láti fẹ́. Tó bá délé dákúnjá àjùlẹ̀ o, tí a mú òdodo ọ̀rọ̀ sọ. Akínlábí ò tọ́ sẹ́yìn tó yẹ kó o fẹ́ ẹ̀. Tó o bá wọ ọjọ́ orí Akínlábí, tá a bá fi kún tiẹ̀, á yọ bí èèyàn mẹ́ta ká tó bí ọ. Ó sì wá lọ́mọ lẹ́yìn rẹ, ọmọ ọ̀dọ̀ ọmọ inú rẹ ló mú gẹ́gẹ́ bí ọkùnrin láti fẹ́. Dákun má ṣe bẹ́ẹ̀.
Bókùrà àwọ̀ kan báyìí lójú ọ̀run, Akínlábí ni ó fẹ́, òun ní ó jáde orí mi. Ṣùgbọ́n mo rí ọ náà.
Ṣe lájọ jẹ́, ṣe lájọ jàkàrà, ṣe lájọ jẹ́, ṣe lájọ jàkàrà, ṣe lájọ jorúkọ, ṣe lájọ jẹ́, ṣe lájọ jàkàrà, ṣe lájọ jẹ́, ṣe lájọ jàkàrà, ṣe lájọ jorúkọ. Onílé apá ọ̀tún ẹ dákun o, onílé apá òsì ẹ dákun o, bí a bá lẹ̀ yẹ wọ́n mú wa o, ẹ má mọ̀ ogun dán wa wò ó. Ilé apá ọ̀tún ẹ dákun o, onílé apá òsì ẹ dákun o, bí a bá lẹ̀ yẹ wí fún wa o, ẹ má mọ̀ ogun dán wa wò ó. Káàbọ̀. Orílẹ̀-èdè máa gbóhùn ẹnu mi dáadáa. Òní rí gbé sọnù bí ó ṣe fi ọmọ. Ọba òkè onígbàre ọwọ́ rẹ̀ dànù. Gbàre gbàre o kò ní gbàre mọ́ ẹ lọ́wọ́. Gbàre gbàre o kò ní gbàre mọ́ ẹ lọ́wọ́. Gbàre gbàre o kò ní gbàre mọ́ ẹ lọ́wọ́. Gbàre gbàre o kò ní gbàre mọ́ ẹ lọ́wọ́. Ọmọ ẹkùn náà dà. Ọmọ ẹkùn náà rèé. Ọmọ ẹkùn náà dà. Ọmọ ẹkùn náà rèé. Ọmọ ẹkùn náà dà. Ọmọ ẹkùn náà rèé. Ọmọ ẹkùn náà dà. Ọmọ ẹkùn náà rèé.
Ẹ̀rọ kẹjà rẹ.
Bàbá ìgbà ṣe òsì.
Mọ̀kùnrin burú. Kí ló ń lá, kí ló ń lẹ̀ rẹ bẹ? Ẹ yóò tẹ́ ẹ mọ́jú ẹ̀ mọ́ra ni. Kí ló wọ́n ṣe ń gànà? Tẹ́ ẹ bá ti gbowó tí ẹ bá ti mẹ̀mú yóò báyìí, kẹ́ bá kọ́ ọ̀hún tó ẹ̀ kẹ́kọ̀ọ́ ni.
Àdìsá.
Ẹ wo lẹ́yìn tí àwa yìí kò ṣeré mọ́.
Bàbá ìgbà ṣe òsì o.
Torí tí bá ti ń bí mi ni máa ń ṣe báyìí o. Nílẹ̀ tí ń bí mi gan.
Díẹ̀ díẹ̀ o.
Ah, ṣé ọ̀rẹ́ tiẹ̀ máa ṣe mu lára yín? Ara yẹn a máa ròyìn kan ni. Èṣà máa lè ń kiri ni. Ṣé ìwọ ò lójú tí o? Ìwọ Ọ̀gbẹ́ni kan wá bá wa nídìí ẹ̀mú ń bí. Ó dá kí ìwọ nìkan kò lè ká wa. Kájà ní pé kò ra wa báyìí, àwa yìí báyìí o, àwa yìí báyìí kò rí wa. Ṣé kò lọ́bọ̀ lọ́wọ́ mi ni? Kájà pé àwa já tẹnu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Táwọn sọ̀rọ̀ yẹn kò ní burú fún ẹ. Kí ni mo wí? Á burú fún ẹ ni. Mo lá tẹnu, oníbẹ̀rẹ̀ ṣé ìwà tẹ̀yọ́ ṣàtẹnu ni.
Àdìsá, inú ti ń bí mi.
Mo mọ̀.
Tí wọ́n sì ń bí mi báyìí, mo lè gbégún létí, mo lè tọ̀rìṣà mọ́lẹ̀.
Mo mọ̀.
Njọ́ ò làrí fíì, njọ́ ò lọ bẹ̀rẹ̀ láàárín wa náà.
Èdè ni o.
Tí ì bá ṣe kì í ṣe pé
Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ.
Obìnrin lásán lásán, ọmọ èèyàn lásán lù yìí, ó bá wọ̀ lọ́lá lórí ìjókòó, ìwọ ló fà ó.
Mo mọ̀.
Sọ̀rọ̀ pé mo kìlọ̀ fún ọ pé níbi tá a bá ti wà lóde ìjọba yìí, tá a wà lóde ìgbádùn, kó má jẹ́ kí ọmọ kékeré tó ń sojú bí ojú ọ̀pọ̀lọ́ yìí kó máa jókòó mọ́. Sọ̀rọ̀ pé òun ló fà àrífín tó ṣẹlẹ̀ yìí.
Àbọ̀lọ́wọ́ mi má dìde.
Ẹ mọ̀ wá wò ó, bóyá kò mọ̀ yín ni o.
Yẹ òun rò ó, máa lọ rí mọ́kì fún wa kó dá òun mọ̀.
Kò ní ọmọ.
Ẹ dákun, àṣìṣọ ọ̀rọ̀ ni ó mọ̀ yín, ó ní mọ̀, kódà ó ní mọ̀ kí yín.
Ó jọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Irọ́ kò lè sọ bẹ́ẹ̀, kò lè sọ bẹ́ẹ̀.
Ìrọ́ ló ń pàjọ, kò lè jọ bẹ́ẹ̀.
Ó yí ẹ o, òun wà wá wí ni o. N tó sọ fún arábìnrin òun ni pé àwa tá a jókòó yìí wọ́n lòún rẹ̀ mú fún wa mu.
Bẹ́ẹ̀ni.
Ń gbọ́, ìwọ náà tún jọ bẹ́ẹ̀.
Ẹ kí ló mú tó ní wọ́n tí ò lè ká wa tó jẹ́ pé wọ́n ìgbín ni òun nìkan ló fà jáde.
N ò sọ ọdún nǹkan tó jọ mọ́ bá wọn.
Bẹ́ẹ̀ni, tí kì í bá ṣe pé ó sọ fún bẹ́ẹ̀ ni ó yẹ kó wá sí bíbá kó wá kí wa.
Ìwọ náà mọ̀.
Ìdájọ́ tèmi kì í sọjọ́ òní, mo sún síwájú, ẹ máa bẹ́tò lọ.
Máa jọ ẹ lójú, wàá ríran o.
Ẹ bẹ́tò lọ.
Oyè oyè ohun tó olóhùn wá dára.
Ẹ ẹ sọ̀n jáde, mo rò pọ̀ ní burú. Tẹ́ ẹ̀ bá ti gbọ́wọ́ tí tẹ́ ẹ̀ bá ti lùlù báyìí, ṣé máa ń lùlù àkàyè mọ́ ni? Ẹ mọ orí tó yẹ kẹ́kọ̀ọ́ ni. Ẹ wọ́n pẹ́ kí n sọ pọ́ bùn wà kọ́, kí ló fẹ́ bùn yín? Ṣé ìgbà kí ló fẹ́ bùn yín ni?
Ẹ máa gọ̀ o.
Ẹ̀yin ò mọ orin ọ̀tẹ̀ kan rárá àti ọ̀rá ni. Kí yàn mú yín lọ ní àná pé ẹ fọdún ọ̀tẹ̀ bá àwọn àná mi jẹ́ o, kí ẹ má lè rí kọ́.
Wọ́n gọ̀ ni, wọ́n gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ́ kàntíkàn lájúlẹ̀. Ṣé ẹ ponú ni? Ẹ dúró ná. Ẹ kí láǹfààní owó tà ń fún yín gan? Èèyàn wá bí ó wá yẹ̀yẹ́ wa mọ́dì ẹ̀ mu. Ẹ lè wọ́n rin ọ̀tẹ̀ kẹ́ ẹ fi gbáǹdì kẹ́ ẹ fi sin olórí burúkú kẹ́ ẹ sì fi sin jìnnà. Ẹ wá ẹ ń pariwo ń tẹ́lẹ̀.
Ṣé ìbàdàn lórí tẹ́ fẹ́ kọ? Ọ̀hún rẹ o, ọ̀hún rẹ o. Ilé wọn náà ló ń lò. Ilé wọn náà ló ń lò. Ilé àbẹ̀wò bí ilé èkúté. Ilé wọn náà ló ń lò. Ilé wọn náà ló ń lò. Ilé wọn náà ló ń lò. Àwọn ọmọ náà ló ń lò. Bí ilé èkúté. Ilé wọn náà ló ń lò.
Kò dájú pé ìmú tó lóòmù yìí irọ́ ló mú o. A ti pẹ́jù olóko ń roko, olódò ń rodò, gbogbo bí iná ni wọ́n gbà kọjá ni wọ́n ń kí wa pé ẹ kú ìjókòó. Ṣé ọ mọ̀ pé ojú òsì ojú ẹ̀yẹ ni? Àbọ̀ mọ̀ pé ojú òsì ojú ìranù ni wọ́n fi ń wò wá ni? Bẹ́ẹ̀ sì ni ó sọ pé ó kàn gbà yín kọjá ni pé kò ní pẹ́ tí ẹ padà, gbogbo àti jókòó báyìí.
Kí ló máa ń ṣe yín gan-an? Tí n bá ló gbà bí kọjá, ṣé mo mọ̀ bí tó ń lọ ni? Ohun tí mo mọ̀ ni pé bó ṣe lọ yẹn, ẹ mọ́ lọ́mọ yẹn o, ojú òpó ẹ̀ rè o, kò ní pẹ́ padà.
Orílóye, wo bí Àdìsá tèmi mọ̀ kì í mọ̀fo o.
Kò ní yẹ ayé yàrá.
Èwo ń tèpè.
Má bínú.
Kì í mọ̀fo àbí láti jókòó látàárọ̀ láàrin nǹkan kan àrígbá ara mi kò burú. Èmi máa bá jókòó síbi tílẹ̀ bá fi sú àgbálẹ̀ bàbá wa lọ ló bá tán.
Ó dé mi lójú pé ibi báyìí ni wọ́n gbà kọjá.
Ìdí ò ní dùn ó. Bẹ́ẹ̀ni. Lọ́mú jó, lọ́mú jó,
lọ́mú méjì ló ń sọ̀dí wúpì.
Ẹ wo ọ̀rọ̀ yìí ṣeré o, wọ́n ń bọ̀ lóòótọ́ o.
Ẹ̀dùn náà sórí oyè àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan náà ni. Àwọn náà ni èmi lọ́wọ́ ń ṣe ń bẹ̀ wọ́n.
Àwọn nù kí ló kà wá sí wọn? Ẹ jẹ́ ọmọ náà jọ.
Ó yọ lóòótọ́ Àdìsá ṣe lè tán. Àdìsá mo bínú nǹkan ńlá nípa àti pẹ́jù ní àyín. Ẹ̀ mọ̀ tí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ pé kòrò tó lúkálùkù fẹ́ tọ̀, ẹ dákun ẹ má gbàgbé, kò gbọ́dọ̀ bọ́ o.
Àbò ti bọ́ ni. Ẹ wò, ẹ máa kí n tàn yín. Ṣẹ́rẹ́ méjèèjì tẹ́ ẹ bá ti palẹ̀ ẹ̀ mọ́, ẹ ṣùrù gúrú kẹgbẹ́ ọba báyìí lọ. Ṣẹ́rẹ́ wọn méjèèjì tẹ́lẹ̀ ń bọ̀ yẹn. Ọ̀rọ̀ ẹ gbúrò gbọ́.
Wọ́n ti bẹ́ẹ̀ débi.
Ọbàjẹ́ ọbàjẹ́.
Ọ̀rẹ́ èèyàn. Ẹ̀rẹ́ tó máa ń ṣe gan-an òde tó ìdùn òde tó dùn fún ẹyẹ Òde tó dùn fún ẹyẹ ọmọbòde yẹn jẹ́ o.
Olúwa mi dákun. Olúwa mi.
Ẹ ti ń pẹ́ lórí yín.
Bọ́bí Ṣẹ́fẹ́ gbọ́ ẹ̀dá àwọn àṣìṣe má bà ó kì í ti bá yín o. Ṣé ẹ fẹ́ gbọ́ tèmi? Ṣé ẹ rí ìyá yín? Bọ́n ṣe ń gbé ìyá yín wọ̀ gbàlẹ́ lọ ẹ. Àwọn ọ̀bá yín ìyá yín jẹ́ ni o. Ẹ bá ṣe á o, ayé ìyá yín ti bàjẹ́, ojú ẹ̀ ti bàjẹ́. Ọwọ́ mẹ́yìn ìyá yín, abẹ́ ìyá yín gbọ́dọ̀ bá yín o. Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ń tọ́lọ̀ ṣe fún ìyá yín yẹn? Òun lọ gbọ́ ṣe ìyá yín wò ni. Ṣé irú ẹ̀ kì í ṣe fún yín bí? Ẹ̀yin méjèèjì kí irú yín pọ̀, kí n fọ́ yín lẹ́nu, kí n gbọ́ yín lẹ́nu, kí n gbọ́ yín lẹ́rẹ̀. Ẹ fẹ́ bẹ́ẹ̀. Ṣé wọ́n yẹn ṣe ìyá yín lọ́kàn ẹ̀? Ẹ jí bẹ́ẹ̀ wò ná. Òun tún dà.
Ẹ padà síbí. Ṣé àbẹ gbọ́? Ẹ̀bẹ̀ tí wọ́n yàtà. Irọ́ ni o, wọ́n wà lẹ́yìn o. Ṣé ń gbọ́ dáadáa? Ọ̀rọ̀ òǹdá Akínlábí ló ṣe é báyìí. Akínlábí kékeré.
Akínlábí ni o.
Ló lù wọ́ báyìí. Ló ṣe é báyìí lè jẹ̀bú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Òun ni o.
Kí ni wọ́n wá wò pẹ̀lú bó ṣe kì í? Kọ́mọ kékeré lù ẹ̀. Ó gọ̀gọ́ o, gọ̀lúgọ̀ lórúkọ ẹ̀ o, ó ti gọ̀ jù.
Àdìsá, àní lójijì ló fọ́gi mọ́ lórí látẹ̀yìn. Sọ́gbọ́n tí mò ń sọ ni, ẹni tó jẹ́ pé ó má dáadáa ní lọ́wọ́ ọ̀tún, ó tún mú pọ́npọ́n lọ́wọ́ òsì. Ó ní tí n bá sọ̀rọ̀ pé sísá lòun ó sàǹpa. Kí wàá ló fẹ́ kí n ṣe?
Tó tán, ṣé omi gbọ́ ọ̀rẹ́ wa ìgò? Ọ̀rẹ́ wa ìgò gan ni o. Àdá ló sá fún.
Bó ló ti à ń sọ̀rọ̀ báyìí?
Ṣé kí bó ṣe wà yìí? Ọmọ mi kìgbẹ́ lára. Lọ kọ́là wa, kọ́là wa, ẹ̀ṣá mi, ẹ̀ṣá mi.
Ẹ wo ẹ wo ẹ wo, ọ̀gbẹ́ni, má da Àdìsá lóhùn o. Kò mọ tí ń sọ ni o. Àdìsá, Àdìsá, kò sẹ́ni tí ó ṣe ṣé bó ṣe ọgbọ́n tó wí ni. Ìyẹn sọ pé èèyàn mú pọ́npọ́n sọ́wọ́ tó má dà sọ́wọ́ sí. Ìpè orí tó ń bá sọ pé kí òun ọbẹ̀ òun ládàpá tí ó sì sẹ́ni kankan tí ó gbàlẹ̀ sọ́ọ̀mọ̀ pé tí ó bá gbà fún tó bá pamọ́ bẹ̀ ta ni ó mọ̀ pé òun ló pa. Ẹ wo ìyín ò sọ̀rọ̀ nú ẹ o. Bá a ṣe ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ tá à ń sọ yìí tí ò ní mú tó ṣe tí ò ní mú jẹgbẹ́ òun kẹ́ jẹ́ káta lógun o. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọkùnrin yìí ó ti ń kọjá ìyá rẹ̀ o. Ọmọ yìí ti ń kọjá ìyá rẹ̀, á fojú ọmọ kékeré o, kì í sọmọdé o. Àmọ́ lẹ́yìn tó ṣe ìwọ́n jẹ́ kó mọ̀ pé gọ̀gọ̀ ẹ ti kábí o ti káwùsà, ó ti wá káàdì ẹ̀yìn báyìí dandan ni kò fàyà. À ń wo ọ̀nà ọmọ ike ọmọ ike ni à ìsì ń ṣe nǹkan tó wù lù. Ẹ wo tó bá rò pé ẹnìkan kò lè mú un pé torí pé ọba rẹ̀ lóògùn, èmi ò jẹ́ kó mọ̀ pé lámilámi rẹ̀ kò sọ omi ó ti láàárọ̀, náyánnáyán rẹ̀ kò sọ èèyàn náà ó ti lẹ́ni ọba. Wọ́n jẹ́ kó mọ̀ pé ìjímèrè rẹ̀ ọ̀sá gígùn ó ti gun jẹ́ aládìí báyìí o. Dandan sì ni yóò fi ìfẹ́kùfẹ́ kó àjà, yóò fi sọlẹ̀ lóye bẹ́ẹ̀ ni tí wọn ò ní rí sàjáde mọ́. Ẹ mọ́ tá a ṣe ní tó dánwò yìí náà ni ó jìyà lé lórí.
Ọ̀rẹ́ wa ìgọ̀ ni o, ó ti gọ̀ jù o. Tó bá ń gbọ́ gọ̀ bẹ́ẹ̀ ni rọra, ó ti gọ̀ jù o. Gọ̀lúgọ̀ gidi yẹn. Kí ló ṣe lórí àdá wàá bẹ̀ sí bẹ̀rù òun jáyà wọ́n wá yàdá sí òhọ́. Ṣé ní wọ́n tàn pé kò ṣèwé kò ṣègbò kò ṣèwé kò ṣègbò, wọ́n ń pọ́ tàn jẹ ni. Bí ọ̀bọ ṣẹ́ra wà ládàá báyìí kò ṣọ́ra báyìí kò ní wọlé. Torí ọ̀dọ̀ wa gangan ọ̀dọ̀ tí a wáyìí tó bá ń gbọ́ ewéré egbòrè ewéré egbòrè, wọ́n tún wá yí padà àwọn bàbá wọn mọ́nímọ́ní, wọ́n tún wá yí padà àwọn ní ewé lè gbò egbò lè wó.
Ọ̀gbẹ́ni, ètò ń sọ yìí kò sọ̀rọ̀ ńbẹ. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kì í ṣe ń talẹ̀ fi ṣeré o, àwa náà gbẹ̀sán. Àgbàsán ni o.
Ìyá yìí ò gbọ́dọ̀ jẹ mí gbé o.
Báwo ni fẹ́ jẹ́ ẹgbẹ́?
Ìyá yìí ò gbọ́dọ̀ jẹ mí gbé.
Ṣé ibi tó ti lè má jà ìdènà pé bẹ́ẹ̀ ni?
Bọ́ọ̀lì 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 bọ́ọ̀lì.
Ó ti tán, ìyẹn náà dáa.
Ọ̀dà ọ̀fọ̀
Ó dáa, ìyẹn náà dáa.
Ó tẹ́ lọ́rùn, ó tẹ́ lọ́rùn, ó tẹ́ lọ́rùn, ó tẹ́ lọ́rùn.
ọ̀fọ̀ sí tẹ́lẹ̀ kan kò ti gbọ́dọ̀ gbọ́. Ó ti tán.
Ohun ìṣúra mi ló mú lórí fi nà yàn.
Mi ò mọ̀ kó lè pa.
Orí oyè ntẹ́mi fi ń ṣe ìṣúra lóore kó bóyàn. Ṣé mo fi nà yàn lójú rẹ rí ni?
Bàbá mi inú ló bí mi.
Gbégbégbé gbogbo ẹnu burúkú rẹ̀ sọ̀hún. Wọ́n bá pé kí wọ́n lọ pé bí ti ń rí wá, bí ti ń rí rè. Ńgbò bá sì yá, àwọn baba mọ́nímọ́ní nílẹ̀ Yorùbá wa, wọ́n pé òòṣà tá a bá ń ṣe tá à ń lọ́mọdé kúrò kò ní pẹ́ parun. Kí lèèyàn ò ṣe wá ní lọ́mọdé kúrò ní irú eléyìí? Torí pé bàbá rẹ̀ fi wọ́n, ó sọ̀ṣẹ́ tí ń ṣe. Ṣé ijó ti rí bàbá rẹ̀ tó ti gbélé, ó fìbínú yọ dà kó fi gbẹ̀yàn lórí rí ni? Àbíjọ́ wo ló lorú agbára òun báwọn rí lójú rẹ̀?
Èmi kàn ní kí n fi dẹ́rù bá ní. Ó mọ̀ kó máa gbàgbé kú.
Ó ti ẹ̀ sú èmi gan-an, kò tiẹ̀ yé mi rárá báyìí.
Ẹ mọ̀ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú wájú.
Atẹlẹ̀kẹ̀ wá dà.
Bá a ti bí nínú orí tí ó gbé ní báyìí ní gbáláwo oore kò ní. Bí mi àti orí tó kẹ́ ti ń kiri lọ, bá a ti pàdé bàbá rẹ̀ ń nù ọ́, ló máa ní àwọn onájọ̀dún ní ìlú òdì kejì. Èmi dé pé gbogbo ìlẹ̀kẹ̀ wa pátá lòun ò bá wa rà. Bí mo ti ní kí orí tó kẹ́ bá ń tẹ̀lé lọ́nu pẹ̀lú àtẹ̀lẹ̀kẹ̀ yóò gba àtẹ̀lẹ̀kẹ̀ padà bọ̀ wá. Ó ti bá mi ra gbogbo ọjà wa.
Ta ni bàbá òun tó wà ra gbogbo ìlẹ̀kẹ̀ ọwọ́ rẹ̀?
Kò yé mi náà, bóyá àǹjọ nínú, bóyá àjù bàbá Elédùà ni, kò yé mi. Àmọ́ nǹkan tí mo mọ̀ ni pé ó ti bá ara jà wa.
Àmọ̀ dúpẹ́ o.
Nílùú wa ẹ̀ náà, ìlú wa tó ṣe pé àgbọ́pá àgbọ́pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Olúwa mọ̀ ṣe o.
Elédùà ṣeun. Ẹ wá o, ebi ń pàyà yín bọ̀. Bó o ní èmi lẹ nílé.
Àdáná oúnjẹ ń bẹ nínú ilé.
Èmi iyán. Àtọ̀bẹ̀ ẹ̀gúsí.
Iyán bẹ́ẹ̀ ni.
Òsì. Ẹ dákun.
Jẹ́mi náà, yóò náà wọlé oje.
Ọkọ ìlú.
Ọ̀rẹ́ mi.
Nítorí inú mi ò dùn. Tí n bá nínú mi dùn, irọ́ pátá mi pa. Wọ́n ní ológun náà kan ṣeré létí omi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi ò tí a ṣeré létí omi báyìí? Àfàìmọ̀ kógun náà mi ọmọ bọ̀ omi.
Ní wọ́n mi kì í ṣe lójú ayé mi, àà rárá o. Lóòótọ́ làwọn àgbà máa ń pòwe pé oore pé aṣiwèrè gbàgbé. Ṣé gbogbo èèyàn náà ni ó mọ gbàgbé oore tí wọ́n ṣe fún èèyàn ni? Bó bá ṣe pé lóòótọ́ ni pé gbogbo ẹni tá a bá ṣoore fún ní gbàgbé, kí la wá ń ṣoore fún? Èmi rẹ ti ń bá ọ̀rẹ́ mi lè wá bọ̀ ọ̀nà jìn ilẹ̀ ta sí i. Bí ìwọ bá gbàgbé, ṣòro pé mi gbàgbé oore tó ṣe fún mi lọ́jọ́ náà lọ́hùn-ún.
Mo mọ̀ọ́mọ̀ wá dọdẹ rẹ sí àyín ni. Ó ti tó bí 30 ìṣẹ́jú tí mo ti bá sí inú àbá ń bẹ̀ wọn. Mo mọ̀ pé ọ̀sà gbàbí kọjá lé ní ìwọ èmi àti ẹ àmọ́ ní gbólóhùn aṣọ ń gbòòrò ẹ ìwọ mọ̀ sọpọ́ lù mí ó jọlá gbogbo àwọn àgbààgbà tí mọ́ là wá ìdínú tí mo fi wá dọdẹ rẹ yàn yín.
Ládẹ́gùn, kí ni mo ń ṣe ọgàn náà? Sọ́ọ̀lù mi ni.
Èmi ògùn ni ó pọ̀.
Ooo, torí pé òun ti jọ́ ọmọ baálé àbí.
Bí gbogbo inú ẹrẹ sọ̀rùn gbọgbọgbọgbọgbọ tó ìsílẹ̀ wọ̀ tó ìsí ilẹ̀ wọ̀ bí mi àti ẹ bá ní gbólóhùn aṣọ tó bá tún dárúkọ pé mo jẹ́ ọmọ baálẹ̀ ọjọ́ nínú wọn pa ọ́.
Èyí ló mọ̀ pé ògidì pa òun sílẹ̀kùn.
Èmi ọ̀ ṣe kí ni?
Ń lù àdúgbò kù ni ó sórí ibu ni.
Wèrè ń bọ̀ sọ, wèrè ń bọ̀ sọ, wèrè ìka yọ ìfún bọ̀ sọ. Òní sóríire. Jíde aláyé bàjẹ́ dídé eléyìí dìde dìde má dìbọn èmi ọ̀tún má dìbọn.
Ẹ dúró tó tánú.
Kíni kíni kíni.
Ládàgàn.
Kíni.
Ó ti pààyàn.
Ta ló pààyàn? Àbó ń sárán.
Ládàgàn.
Àbó ń sárán.
Ládàgàn.
Èmi yẹn jà.
Ìwọ pààyàn.
Ọ́ díbọ́n ni.
Ní sùúrù jàre.
Dìde.
Ládàgàn. Ọmọ yóò ní mọ́ o. Ó tiẹ̀ ti dá báyìí. Gbogbo ìlú ní ó gbọ́ nǹkan tó o ṣe yìí.
Wo èmi àti rẹ̀ ní gbólóhùn aṣọ ni mo bá ní fi dẹ́rù bá ó sì lọ rí sí ìmọ̀ pé yóò bá a.
Dánú ẹ sọ́hun. Ìwọ dídí ọmọ bàbá baálẹ̀ inú ìlú wa. Gbogbo ayé ò gbọ́. Gbogbo ìlú.
Àtìbà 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 dákun dákun àbò láṣìírí ó sì mọ tó dé wà lórí dákun dákun àtìbà.
Ọ̀dájú ni ó, ọ̀dájú ni ó. Nínú ìlú tá a wà yìí, èèyàn ò gbọ́dọ̀ pààyàn. Ẹni bá pààyàn, wọ́n pa padà nínú ìlú yìí ni. Àgàgà kó tó wá jọ́ ọmọ bàbá olóyè kan, ìwọ tó tún wá jọ́ ọmọ baálẹ̀ tó sì mọ̀ pé ìran yín ò tún joyè ńlú yìí mọ́.
Dákun ẹ mo sọ̀rọ̀ báyìí dákun bò ń láṣìírí má jẹ́ kẹ́nikẹ́ni ó gbọ́ ẹnikẹ́ni kúkú rí wa láàrin ojúboro la wà dákun kódà bàbá rẹ̀ tó jọ sọ̀rọ̀ má jẹ́ ó gbọ́ dákun. Ní tí mo fẹ́ ọ̀sẹ̀ fún mi ní ìsìn ni pé ọ̀bùn láṣìírí kọ́ wa kún un lọ́wọ́ kó jájọ lọ jòkó rẹ̀ lò ká lọ bò mọ́lẹ̀.
Èèyàn la pé kì í fẹ́ràn.
Dákun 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 àtìbà dákun o ṣeun o ṣeun mo rí lè mo mà dárò o.
Ọpẹ́ rẹ̀ àdúndùn tán ni. Mo mọ rírì ohun tó ṣe fún mi lónìí. Mo wá fi dá ọ lójú wípé láti sìn lọ kò sí oore yòówù kó kéré mọ́ kó o nílò látọ̀dọ̀ mi tàbí kí ẹbí rẹ nílò látọ̀dọ̀ ẹbí mi. Mo ṣe ìlérí fún ọ pé mo mọ̀ sí i.
Ládẹ̀gàn, Ládẹ̀gàn, tó gbọ́, mo ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú fùfù rẹ ti pọ̀ jù. Rántí pé ìbínú ò mọ̀ pé lówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Mo ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ojú tiwọ́ náà ti rọ́ràn nù. Ìwọ náà sáàrí nǹkan tá a ṣe, ẹ̀tọ́ Ọlọ́run kan kò ní gbọ́ lẹ́nu mi o. Tó gbọ́, etí kẹta kò ní gbọ́ nǹkan tá a sọ yìí.
O ṣeun,
Mo daṣọ àṣírí bò ọ́.
o ṣeun.
N tó dó bá ti dé kò tún ríta mọ́. Mo fi dá ọ lójú pé ẹ̀dọ́ Ọlọ́run kan ò ní.
Ìwọ́n tó bá lè yọ mí nínú ilé ẹ́
Ọ̀rẹ́ mi, oore sì lèèyàn fi ń sun re.
mo dúpẹ́.
Tó bá ṣe lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, ẹ̀gún tó gún ọmọ ayé lẹ́sẹ̀ ojú ẹ̀gbẹ́ kọ́ láti yọ.
Kàṣà
Èmi ò wá fi ọ̀rẹ́ mi tá a jára alé sílẹ̀, ààrẹ ni wọ́n wá tẹ̀lé lọ.
ọkàn mi ṣe bóyá àwọn òórùn sùn báyìí.
Ṣé o tó kó àyà òkè sí náà ni?
Ó tó torí
Lọ ṣe ránṣẹ́ sí mi láti jẹta pé ọ̀rọ̀ pàtàkì wà tá a sọ.
Nǹkan tó dúró sọ́kàn àyà mi tó mì mí lògbòlògbò náà ni.
Yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń para, ọ̀ràn tẹ́ ẹ dá ní kọ̀kọ̀, ìkà tẹ́ ẹ ṣe ní bàbá yóò lẹ́yìn o.
Ṣé ohun tí baálé ń ṣe ìṣesí àdàbà yìí?
Ó tó tó mẹ́ta ń sì tó ti pa Akínlábí tí ìgbó àsìmọ̀ dájú pé ọmọ ṣòro ló pa. Wọ́n sì kọ̀ wọn ò sì dájọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Bí ó ṣojú ẹnìkankan, ó yẹ ṣojú Àlàmú.
Òótọ́ ni, ó ṣojú mi.
Ṣé n tẹ́ ń sọ ń sìn ni pé wọ́n mọ̀ pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì fọ́ máa wo?
Ẹ dákun, ta ló máa wo, ta ló mọ̀ gbẹ̀rì?
Ẹ̀dùn ayìn.
Ah, olórí ọ̀dọ́. Èyí sí ìlàkàbí àdé ọmọ ọ̀gbẹ̀rì. Abẹ́ẹ̀kọ́, àánú yín ń ṣe mí. Abẹ́ ti gbàgbé ni pé amọ́dẹ májá ló gbà wá lẹ́nu yìí. Òfin pẹ́sẹ̀ lórí ẹrú, ọwọ́ adé ọmọ ní báyìí, ẹ fẹ́ yí padà. Àbí?
Ọ̀rọ̀ yín ti yé mi. Ìgbà tẹ́gùn tó gún ọmọ awo lẹ́sẹ̀ tẹ́nìkan máa yọ lẹ́yìn ọ̀gbẹ̀rì. Ṣé ló wá da?
Olórí ọ̀dọ́, ẹja rántí o. Ẹja rántí pé Àjàkúta kan náà yìí ló gbà lọ́wọ́ àwọn aráàlú òdì kejì tó máa ń wá sínú ìlú àyìnbá láti ọmọ gbàṣẹ́kọ́lẹ̀ láì ṣe pọ̀ ṣiṣẹ́ fún wa. Ẹ rí dáadáa o, ẹ rọ̀rọ̀ yìí o.
Yóò dà fún wọn.
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ. Ó wá dìgbà tí gbogbo ọba ti kú tán lù, àbí? Mò ń béèrè lọ́wọ́ yín.
Olórí ọ̀dọ́, kò dùn mí fún yín. Olórí wa gan tẹ́ ẹ jẹ gan, kí ni wà tẹ́ ẹ ń wà wá nínú wa yín? Àbáàrí ẹ̀yin náà kọ́ yín.
Kí ni ìwà mi o?
Kọ́mọ ló kì lọ́kàn yín.
Sẹ́ni sọ́n tẹ́ máa sọ pé àwọn èèyàn wá wà lọ́hùn, a ní ká ṣe ìdákọ́ńkọ́ ni. Ẹ já lọ.
Ṣùgbọ́n àdìgẹ́lẹ̀ ń ṣe ìpàdé àbòsí.
Ohun tó wà nílẹ̀ yìí, ó mà ju bẹ́ẹ̀ tí ń wo ìlọ. Ó mà ju bẹ́ẹ̀ tí ń wo ìlọ. Ó dá ẹja lọ.
Kí ni ká wá ṣe sí báyìí?
Ẹja lọ.
Ẹ dúró kí lẹ gbójú lérí. Mo ní kí lẹ dẹ̀yìn sí. Baálẹ̀, mo ní mo fún yín ní ọjọ́ 7 kẹ́ ẹ fi ṣe ìdájọ́ òdodo lórí ẹnì ọ̀pọ̀ ọmọ mi. Ẹ kọ̀ ha, ẹ gbàgbé pé ibi eré labẹ́fẹ́ lẹ́kọ́ tó ní gbàjámọ̀ ni ò jẹ́ mọ̀ pé abẹ́ mi lórónú. Ẹni abẹ́ mi bá kọ́ lọ́fọ̀ olúwa lọ́bọ̀ nájà wàràwàrà. Ọ̀dà bọ́ bá sì jẹ́ pé ọmọ àjòjì lọ́pọ̀ ọmọ onílùú ní wàrà wéré lẹ́ẹ̀tètè ṣèdájọ́ òdodo. Ó yé mi báyìí. Mo á fún yín ní ọjọ́ 3 kún tí ọjọ́ 3 ń bá ẹ lè bó ẹ̀yìn.
Àjàgùntà.
Lálẹ́.
Kí ni n tó dé? Olóyè ní kéré, oyè kan kì í kéré. Ó dà, ọjọ́ 3 tó tún fẹ́ fún wa, bó bá pé tí nǹkan kan ṣẹlẹ̀ kí ló ṣe?
Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ń bọ̀ ní. Kíre mi.
Ọjọ́ kíjìpá.
Èyí ń kọ́. Tí ọjọ́ 3 bá ilé ní ọjọ́ kan, wọ́n fi yé yín pé kíkì bá ìṣègbè àwọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ní kí la wà sí báyìí?
Ẹni tó bá pé kí láṣẹ náà láṣẹ wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ fi ilẹ̀ ẹ mọ̀ lọ. Nígbà ó bá fi dìbò yí ọ̀la, ẹ mọ̀ láṣẹ. Ṣé kò sí ewu?
Ẹ mọ̀ lọ.
Gbogbo nǹkan tẹ̀yin àtàwọn olóyè yìí sọ pátá òun ni mò ń gbọ́ ní ẹ̀wù. Baálé mi, ẹ mọ́ pẹ̀lú ọ̀bọ jáwúra, ẹ mọ́ pẹ̀lú ọ̀bọ àwọn tó ń lọ ohun jáwúra o. Ẹ̀yin náà mọ̀ pé ìlú tí ò bá sófin òun lẹ̀sẹ̀ ò sí ń bẹ̀ o. Àmọ́ ìlú tófin bá ti wà, ó ti di dandan kí ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Ẹ baálé mi, ẹ dákun nítorí Ọlọ́run, nítorí Elédùà, ẹ dá ẹjọ́ òun bó ti tọ́ àti bó ti yẹ.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló wí olórí. Àmọ́ kì í ṣe wájú èmi ṣègùn sí fáànù làjàgùntà ó ti mọ lérí fún ìfọ̀pọ̀. Àjàgùntà òun dẹ páńpẹ́ òpó fẹ́ mẹ́ja, òun dẹ̀ gèrè ó fọwọ́ rẹ̀ ò támọ̀tẹ́kùn. Ó ń kàn sómójìjì ẹyẹ lọ́wọ́, ó ní òun ò ní jẹ́ kẹ́yẹ ó fò. Èmi náà ó jẹ́ kó mọ̀ pé àkókò ló lò lójú jẹ.
Sùúrù ló gba gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Sùúrù ni o.
Afẹ́fẹ́ ìbínú.
Gbogbo
Olórí dorí ẹ̀ mú.
Àgùntàn dẹ̀dẹ̀ tí baálẹ̀ tí gbogbo òjòyè tí baálẹ̀ yìí.
Lára ọ̀sọ́ra ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ ibi tí ó yọrí sí ẹnìkan ò mọ̀
Ẹ̀yin lẹ ránṣẹ́ pé kírè tí dájẹ̀jẹ̀ sọ́run ẹ̀rù. Ẹ̀dín ránṣẹ́ pé lúbúlúbú tí bẹ lójú ọlá.
ogun o.
Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ogun ọ̀dọ̀rọ̀ ogun jákàdì. Àdó mi nìkan lọ́lọ́run tí egbò ogun dẹ́ jìgúnjìgún ogun. Èmi nìkan ni mo mọ̀tọ̀ pátá tí bẹ lọ́rùn gbẹ̀dú ara mi kìkì ogun. Ọkọ lára tẹ̀lé àdá. Ẹ̀wùrì ló bímọ. Ọba ńlẹ̀ arọ ló bímọ ọlọ́mọ. Láka ayé ló sábẹ̀. Ẹni tí ó sọ̀rẹ́ sọ̀nà, olúwa rẹ̀ lámì àwọ̀. Ẹni tí ó wẹ̀kúnú òtútù, olúwa rẹ̀ tọ́jú kíjìpá.
Afẹ́fẹ́ ìbínú ìjì ìjà, afẹ́fẹ́ ìbínú ìjì ìjà, ẹ̀fúùfù ogun kó lórí dorí ẹ̀ mú.
Mo digi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà. Mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá. Mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀.
Lára ọ̀sọ́ra ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ ibi tí ó yọrí sí ẹnìkan ò mọ̀.
Òjì kùtùkùtù gbé kó sí ikú làlújá. Bíi títa, bíi ríro, àbìlù kọ́ bá gbogbo yín o. Mọ́gàtí dúdú wọnú gbọ́ àwúrẹ̀ fẹ́ mọ́ dàbọ̀ rán gbogbo lẹ̀kílẹ̀ o. Èmi má jà mọ́ ọmọ alágún dúdú gbóyè mẹ́tọ́ àjàgídá rẹ̀ bẹ̀wò ògùn lọ́rùn ẹsẹ̀. Mo jí mọ́ ta kó oró wáyé mọ́ tẹ̀wọ̀n ògùn ọ̀sẹ̀ àkùlẹ̀ ọba lọ́rùn fẹ́. Èmi kú sóró abọ́lá lé kókó bí ọ̀tá àkẹrẹ àbò èkó ògùn láyà. Ọ̀ràn mi yàn ó.
Ọ̀rá jáde, àṣà tẹ̀lé, èpè ọjà, èpè ọjà gé oko bẹ́ẹ̀ ni ọ̀, bẹ́ẹ̀ ni ọjà lẹ́lẹ̀, ìran èèyàn níjà o.
Àníkẹ́, kí ló wá dé? Károdò á sùn, èmi lára ilé òmu. Látàtàárọ̀ tó ti ní wá dúró dè ọ́ ní àyìn, mo ti rejú rejú, ojú ti fẹ́ yọ̀bọ, kí ló wá dé?
Àmọ́ ó mọ̀ bínú sí mi, kéésì sẹ́jọ́ mi o. Ìyá mi ló rán mi ń sẹ́yìn ló jẹ́ ń pẹ́.
Ìyá rẹ̀ lọ ránṣẹ́, sáà mọ̀ bọ̀ ní àyìn. Dúró. Àríkẹ́, èmi lọ́kọ rẹ o.
Àmọ́ ìmọ̀ rẹ o, ó sọ fún mi pé ìbejì ni ọ́.
Ìṣèbejì o, èmi làmú ọmọ Ṣàǹgbé o. Wò ó, èmi làmú ọmọ Ṣàǹgbé, ọmọ lọ́rùn gbé.
Kì lóòótọ́.
Ta ni ọ́? Ta ni ìwọ náà? Olè ni ọ́, olè ni ọ́.
Èyí mọ́mọ́ ìyá mi ń wéere.
Gbọ́mọgbọ́mọ gan-an ni wọ́, ìwọ gan jọmọ gbé ni.
Àmọ́ òun èsè ìbejì.
Èyí ìsọkọ rẹ o, èmi lọkọ rẹ o.
Wo ojú rẹ jojú olè.
Àríkẹ́ mọ̀ bọ̀ ní àyànjẹ.
Ọkọ mi rè dájúdájú. Má dá lóhùn o. Aṣọ kan náà gan lẹ wọ̀. Ọkọ mi nù. Olè olórí.
Bí ti ń kọ́ lọ́mọdé ní kọ́ làgbàlagbà, bí ti ń kọ́ lóbìnrin náà ní kọ́ lọkùnrin, èpè jà o. Afẹ́fẹ́ ìbínú ìjì ìjà, afẹ́fẹ́ ìbínú ìjì ìjà, ẹ̀fúùfù ogun kó lórí dorí ẹ̀ mú.
Ìlọ́bọ̀dé tó làjú òkú bá ní bòde tẹ̀lé wọn ògùn ìyá mi ni mo bá.
Lára ọ̀sọ́ra ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ ibi tí ó yọrí sí ẹnìkan ò mọ̀.
Yóò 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 àgbẹ̀mí bá mi.
Ogun o, ogun o, ogun o, ogun o, ogun o, ogun o.
Èmi ni ẹ wo tèmi yóò. Lọ́bọ̀ mi. Omi. Yóò àgbẹ̀mí bá mi mo jẹ gbèsè.
Yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, ọ̀rọ̀ tẹ́ sọ para.
Yóò yóò.
Ajagun mọ̀dẹ̀mọ̀yá, ọ̀ṣọ́ agbóná tìbọntìbọn, ọmọ igi gbogbo kìkì oògùn tó tẹ̀ ẹ̀fọ̀n wá jogun lọ́yọ̀ọ́ lé tó lọ́yọ̀ọ́ dùn òun ilé mọ́. Kára ó lè ìlú yìí ló mọ̀ràn wá sí ọ. A mọ̀ pé ń tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ì bá ṣe tínú rẹ̀ ó dùn. Àmọ́ ajá ti rán ọmọ rẹ̀ keegun. Àjálù tó wà nílùú yìí gan-an, ìlú ti fẹ́ẹ̀ tú tán.
Kóòtù késekése lẹ rí o, kàṣàkàṣà bọ̀ lọ́nà tí í ṣe bàbá késekése. Èèyàn pa ń lọ́mọ ẹni lù ọmọ tù. Ìlú wo ni ìbá àtúbí ìṣèlú yìí? Ọmọ kan ṣoṣo tí mo bí, ọmọ sọ̀rún sì mú ó sì pa. Bẹ́yìn ọ̀bá wa mọ̀ dáadáa, sẹ́yìn ò tí wá mọ̀ pé baálẹ̀ àti ọ̀sọ̀run wọ́n ní kankan bí ọ̀rọ̀ àṣírí láàrin ara wọn. Èmi ò ní gbà.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ajagunta, amọ̀dẹ̀májá o, wò ó ṣe sùúrù náà ni, nítorí wípé kí ni a ní lórí ń fọmọ ní ìsìn káwá wọ̀yẹ̀wò ló ká lọ rèé má dà káwá górí ọmọ bọ́ọ̀lẹ̀ fẹ́wù, nítorí wípé kí ni orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Dákun torí Elédùà kó jèbù rẹ̀.
N ò jẹ, mo ní wọn jẹ burẹ. Èmi ò lẹ́bùrẹ́ kankan tẹ́mi ọ jẹ. Ẹ máa jẹ nǹkan yín fúnra yín. Wọ́n pa ń lọ́mọ ẹni jẹ burẹ. Ẹ̀dùn kí lẹ̀ ń wí tí ó dùn yìí? Ọ̀rọ̀ wo ní jáde ń gbòòrò ẹnu yín tí ó dùn yìí? Ojú mi ti pọ́n o. Mo fẹ́ fìbínú jádà lẹ́ẹ̀kan.
Ẹ̀yin ni ẹ kásẹ̀ yín mọ́ra. Ajíjorí ní awórí gidi kábẹ́ ẹni rẹ́kọ̀ kò gbórí jáde ìdá kọ̀kọ̀ wakọ̀. Ẹ lọ rẹ kìlọ̀ fọlọ́rí kó dirí ẹ̀mú ìdá mi ń jọ wèrè. Bẹ́ẹ̀ bá wá fẹ́ kí n tíwọ́ ogun ró kí n sorí ìbọn mi kodò tẹ́ fẹ́ kí n dẹ́kun ogun jíjà. Ẹ lọ rẹ sọ fún baálẹ̀ yín Ọládẹ̀gàn kó wá dọ̀bálẹ̀ wájú mi. Bẹ́ẹ̀ ni. Kémi ó dọ̀bálẹ̀ fún ajagun tà á mọ́dẹ májá. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Lójú ayé àbí lójú ìran. Ìyá Ọ̀ṣun.
Baálẹ̀.
Mo mọ̀ wípé ìwọ àti amọ́dẹmájá ẹ súnmọ́ra yín bí ahọ́n àtẹ̀yìn ṣe súnmọ́ra wọn. Ẹ wá lọ́ọ́ bá ń jíṣẹ́ fún un. Ẹni mo ní pẹ́pẹ́yẹ ń lérí lásán ni kò ní kọ́. Àlàpà rẹ̀ ńlá lásán ni kò ní fọhùn. Orí ẹ̀ lé ní lọ́kọ ẹlẹ́ǹdálé. Ẹnìkan ìrídìí òkun, àìrídìí ọ̀sà, àtúrídìí ọmọ nígbèrègbèrè.
Ìyá Ọ̀ṣun, olórí, ọ̀rọ̀ tí Amọ̀démájá sọ wọn ó ti pọ̀ jẹ́nu rẹ̀ lọ. Àwò Amọ̀démájá ní kí baálé wa dọ̀bálẹ̀ fóun lòun tó gbàgbé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Inú pọ̀ tó sì jẹ́ wípé èmi àtàwọn aráàlú yìí èyí amọ́jọládá la wà. Kódà èmi tí mo dé ìyàwó baálẹ̀ ẹ̀yìn rẹ̀ náà mo wà. Ọ̀rọ̀ ẹnu tó sọ ó ti pọ̀ jù, yóò lè ṣeé ṣe. Ẹ wo ìyá wa, ẹ gbà gbóná, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun ẹ rè bá mi bẹ̀ Amọ̀démájá pé kó mọ̀ sọ ohun tó sọ òun mọ́, kó jẹ́ gbogbo orí ìtúbà kó tù sẹ́, kó gbàgbé gbogbo tí máa ń ṣẹlẹ̀.
Ẹ kú àtótónu. Èèyàn ẹlẹ́jẹ̀ lára náà làmọ́dé máa já. Àbá fi irú èyí sì wọ ìwọ ìwà gbàbí ara ọmọ ló ta. Kì í ṣe wípé ó kàn fẹ́ máa sọ ọ̀rọ̀ ṣàkàṣàkà sí baálẹ̀. Inú ló bí inú burúkú ò sì ní bí gbogbo wa. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ó pètù sí inú o.
Agbórógùn jẹ́mi mi ò ní kò yóò bẹ kò yẹ sọ́ọ́ máa dilẹ̀ kógun ó tó dé. Àdìgún, ẹ̀mú tó gbé wáyé.
Ẹ kúlé bàbá Àjíkẹ́. Bàbá Àjíkẹ́, ẹ kúlé, ẹ wá sọ mí. A ní ẹ sọ mí kalẹ̀ bíbò wá ni.
Ìyá Àjíkẹ́, sí òsì lára rẹ̀? Ṣé ńgbà tó ń lọ oko mo tẹ̀lé ọ ni? Àbí gbà tó fẹ́ gbèrú lóko èmi mo gbèrú ọ ni? Ṣé bá ọdá gbèrú ni? Dáṣọ̀ fúnra rẹ̀.
Ṣé bẹ́ẹ̀ yẹn ṣá ló gbèrú mi lóko? Kí n wá délé kí ẹ sọ mí kalẹ̀ kó wá dogun.
Ń bi mí o, ìbéèrè.
Ẹ sọ mí bàbá Àjíkẹ́. Ọ̀dà. Aláìdé ènìyàn ni yín. Kí ẹ sọ mí kalẹ̀, ẹ lè sọ mí kalẹ̀. Kí ló dé náà? Aláburú ẹ̀dá ni yín o.
Tí mo yọgi sí
Aláìdàgbà ni yín.
ọ̀rọ̀ yìí àbí mi. Tó bá ká ọ la, ó yọ wọlé kọ́ ọmúgi kọ́ fọ́ ọmọ lórí ni. Tó bá bi ọ́ léèrè pé kí ló dé, kọ́ ọ nítorí pé wọn ò sọ ọ́ kalẹ̀.
Kí n wọlé kí n múgi kí n lámọ́ yín lórí. Ó dà, ẹ má bínú o.
O o.
Mo mọ̀ pé ìbínú ni.
Ọmọ gbọ́n ọmọ gbọ́n ọmọ gbọ́n tó so mẹ́ṣin lọ́rùn tí ọjẹ́ sí omi. Gbéra ńlẹ̀ ọ̀dìdẹ. Ẹ mọ̀ èyí, Àdìgún ọ̀ sóríire. Ọwọ́ mi sùsù ọ fún lẹ́mu tó dáa mọ́.
Mo kú ọ, gbà mí o. Ọ̀rọ̀ Olúwa yìí gan-an, gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ yìí, ó tojú sú èmi o.
Nbẹ́lẹ́dùà ni ó gbà. Ṣèbí ìjẹta ìjẹta òde ni mo gbọ́ pé ọkọ kú síbẹ̀ bá òjò.
Ẹ bá odò, èèyàn kan, n ò gbọ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ gbọ́ ni, àẹ́sì ń bẹ́ ń lù yìí, ẹ sì gbọ́ gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílùú yìí.
Inú mi ò dùn ní Elédùà mọ̀ bá wa dá sí o. Ẹni tó láyé ẹ bá wa dá sí o.
Ọlọ́run bá a dá sí i.
Àṣẹ. Àdùnní, èmi mò ń wò ó.
Àdìsá mọ̀ ni, Àdìsá ọ̀gọ̀.
Àdìsá wo? Àdìsá ògùn, jẹ́ fojú mi lóúnjẹ. Yọkọlú yọkọlú, ṣé kò tán?
Bẹ́ẹ̀.
Àṣé gbogbo alágbára tí ń fọmú dórin tí náà mọ́ ń kú.
Tàìkú ti jẹ́ kò sáwáyé má rọrùn.
Èmi náà rò ó, èjì Akínlábí tẹ́ ẹ pa ike tọ̀tọ̀tọ̀ báyìí ni ó nígbà tó bá gbẹ̀sẹ̀ lára gbogbo ẹ̀yin aṣebi òṣì, ẹ̀yin aṣebi tẹ́ ẹ kú ní ìlú wa yìí, kí ni ìtọ́ kó tó lójú kó tó ráyè.
Bí ó ti pa gbogbo wọn tán náà nù.
Ẹ wo bó ti sùn kalẹ̀, èèyàn bí ṣá mọ́ lọ.
Ẹ gbẹ́nu rẹ lọ. Ẹ wò ẹ mọ jà fàkókò ṣòfò mọ ẹja mọ lọ.
Àbákẹ́ lọ́sàn-án garígarí ìbò ló dà.
Ìyá wa, àwa fẹ́ fìlú lẹ̀ ní òde táwọn ìyá mi ò bá lè sọ̀rọ̀.
Àgbẹ̀dọ̀, ẹ dákun, ẹ mọ́ fìlú lẹ̀. Ojú kan ń pọ́n sí ni tó bá yá yọ́ ọ̀la. Bàbá wa ní bíjò ṣègùn tó rà sí dáná rẹ̀, àmọ̀dáná sunlé. Òkun òsì ní ó rúru káwa rúru. Ẹ fi èdè inú ẹ dákun, gbogbo ẹ̀ yóò dẹ̀rọ̀. Tẹ̀ ẹ bá wa kẹrù, tẹ̀ ẹ kó gbogbo igbá, tẹ̀ ẹ di agbọ̀n, tẹ̀ ẹ kú òun lù, ẹ̀ta wá ní baálé ọba lé lórí. Ẹ dákun.
Ìyá wa, òótọ́ lẹ sọ, ṣùgbọ́n mẹ́bí kú tó ń pojú gbẹ̀ ni.
Owó màá ní pa fún mi.
Kò ní í síkú mọ́, kò ní í sárùn mọ́.
Àṣẹ o. Àṣẹ o.
Elédùn ó wá wo gbogbo ọmọ wa.
Àṣẹ o.
Eléyìí tó sì ti ṣẹlẹ̀ àfihẹ́yìn ni ní ọ̀jẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ohun tí wọ́n wàá sọ fún yín ní ìsìn ni pé ẹ jẹ́ àpadà lù. Yóò dẹ̀rọ̀, ó sì ti dẹ̀rọ̀ náà nù. Ọ̀yà ẹ mọ́ bínú, ẹ jẹ́ àpadà lù.
Baálé mi, ní ẹ̀yìn lẹ́wà tẹ wọ́n ń dá nìkan ronú.
Ayaba.
Èmi wá ló dé tí ẹ̀yin ò bẹ́ẹ̀ kẹ́yìn sọ̀rọ̀. Baálé mi, ẹ dákun, nǹkan tó bá ń ṣe ń gangan, ẹ dákun, ẹ ṣàlàyé mi.
Olórí, ewu lọmọràn bínú ará òde Ọ̀yọ́ lè gbé kótó lórí, wọ́n tún máa bèrè sóun rodò ni. Ṣé gbogbo rògbòdìyàn tó kún gbòòrò yìí ò tó rò? Àbí wo ò mọ̀ ni? Wo ò mọ̀ wípé ẹ̀rù ń bá ya lọ́nà odò, bẹ́ẹ̀ lọkùnrin ò lè dáre inú oko. Wọ́n sì pé onílùú kì í fẹ́ ó tú. Ó wá pé kí n mọ rẹ́rìn. Ojú òṣèlú abẹ́nu ṣọ̀rẹ́, wọn ò lè ṣọ̀rẹ́ ara wọn lásìkò yìí. Ìlú ń dàrú àrò nígbèjà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, baálé mi, ọ̀rọ̀ yìí yé mi dáadáa. Tí n bá ní òye mi, irọ́ lásán mò ń pa fún yín. Èmi fúnra mi mọ̀ pé akíkanjú ọkùnrin lẹ jẹ́. Àmọ́ nígbà tí gbogbo ọ̀rọ̀ ti wá rí bó ti rí, ìmọ̀ràn tí mo mú wá fún yín ni pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ dá ẹjọ́ ẹ̀ bó ti tó àti bó ti yẹ. Nítorí pé bá a ṣe bẹ́rù la bọ́mọ o, baálé mi, ẹ dákun.
Olórí, àgbàrá ló kúkú sọ, ìbí òjò bí
Bẹ́ẹ̀ni,
bá a ti gbẹ́rù lábọ́mu. Ó kàn ṣe wípé àwọn àgbà ló mọ̀ dí ọ̀rọ̀. Ìdí nù tán fi ń sọ pé kọ́mọ wẹ́wẹ́ kí wọ́n sinmi kí wọ́n lọ jókòó. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
bíi ti bò ó.
Èmi mo ti gbọ́ ohun tó wí, àmọ́ mo mọ̀ wípé alátiṣe ní mà ti ṣe ara rẹ̀.
Ó dáná, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ti gbọ́ nǹkan tí mo wí, tẹ́ ẹ sì ti dárayá, ṣé ẹ dìde tẹ̀lé mi ní ìsìn kẹ́ wá lọ jóúnjẹ yín ní ẹ̀wù kó tó di tutù?
Kò sí ohun tó burú nínú káwé láwà ní ọwọ́. Ó dà, ṣáájú ń tẹ̀lé ọ.
Kàyéfì mọ̀ lọ̀rọ̀ tó sọ fún mi yìí. Sípò àwọn aráàlú yìí burú tó yàn.
Ẹ wò, tí ì bá ṣe pé èmi kò jáfira. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti gbọ́ tí bàbá mi sọ pé díòye eré tètè lẹ́sẹ̀ rẹ o, eré tètè lẹ́sẹ̀ rẹ o, ọmọ ìlú òdì kejì lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ o, ká pé mo bá pẹ́ lẹ̀ ni wọn ò láwọn òun ni kí wọ́n dè mí mọ́dé ògùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí bàbá mi pè mí pé kí n gbéra báyìí, bẹ́ẹ̀ ni mo ń bọ̀. Títí tí mo dé mi mo wà yìí, títí tí mo dé lù yìí, ọkàn mi ò balẹ̀.
Kó ni wọ́n ṣẹlẹ̀ tàì ṣẹlẹ̀ kí wọ́n lè wádìí ohun gbogbo dájú. Wọ́n máa sáré dé ìgbẹ́dájọ́ lọ́wọ́ ara wọn. Wọ́n burú pọ̀ o.
Ó sún mi o.
Bó ṣe wí náà dáa.
Sọ mọ̀ pé lónìí ilé rẹ̀, ìwọ ló nílé ìbí ìjọsùn mẹ́ta ló ń rọ̀ kọlù lọ́dọ̀ mi yàn yín. Kò séwu, ilé nílé rẹ̀, pàápàá jùlọ bàbá rẹ̀ náà ṣèyàn bá òun sí mi, wọn ò lè gba nǹkan sí lọ́wọ́ mi.
Pàápàá jùlọ ara mi gan tiẹ̀ sọ, wọ́n ní àwọn ò gbọ́dọ̀ rí mi kí n sọ̀sẹ̀ lọ́dọ̀ yín, wípé títí táwọn ò fi wá wò mí, wọn ò gbọ́dọ̀ jáde kó lu yìí.
Dé tutù, omi àwọn dáa. Ọmọdé tutù yìí wá sú mi báyìí. Dé tutù, omi àwọn dáa. Ó bá ṣe gbé, ó ṣe gbélé wọn lérí. Orí mi ló yẹ kó gbé ka. Ọ̀rọ̀ ọmọ yìí sú mi.
Ẹ dákun, ṣé nǹkan ṣe tẹ́lẹ̀ ni?
Nǹkan ń ṣe é. Ibi tí ìwọ lọ lórí lọ rí nǹkan ń ṣe é.
Bó ṣe rí.
Kódà a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Bí o bá ṣe tẹlẹ́dùwà, ibi tó wó tán sí lọ́rùn.
Ẹ dákun, ẹ má bínú o. Bó ló sì jẹ́ sí yín?
Àkọ́bí mi ni.
Àkọ́bí ọmọ yín?
Èmi bá kọ́bí mi ní dé tutù.
Pẹ̀lẹ́, yóò kàn lára díẹ̀díẹ̀ ni.
Àṣẹ ìlú wa.
Ẹ bá ń sọ fún pé bí mo ṣe wà yìí, n ò tí ì fẹ́ nǹkan kan. Àsìkò tí n bá fẹ́ tí mo fẹ́ fún ara mi, n ó bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, wọ́n sọ fún wọn sọ́gbọ́. Ẹni kò mọ wọnú ilé lọ.
Dé tutù, ọ tún jókòó. Wọlé ilé, wọlé wọlé lọ.
Ẹ wo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ o, ẹ wá kúdà fún wa. A ní ṣubú dànù o, ẹni tó kò bá òní súnmọ́ wa rárá. Ẹ̀yin náà wo ọ̀lú wa yìí bó ṣe ń rí yìí, ṣé ó tẹ́ yín lọ́rùn ni?
Kò tẹ́ wa lọ́rùn.
Ẹ̀yin náà wo olóko ò lè roko mọ́, olódò náà ò lè rodò mọ́, gbogbo owó wa dúró bẹ́ẹ̀, á dàbí odò adágún. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wò ya wàrà kan ṣe sí ọ̀rọ̀ tó wà lórí yìí o. Ẹ má yẹ kó súnmọ́ wa lórí o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ dákun, ẹjọ́ ayé ọ̀dọ́ náà lálẹ́ àárọ̀ lálẹ́ ṣe. Ẹ má jẹ́ ó bàjẹ́.
Ojú yín náà là ń wò ní tẹ́ bá fi àṣẹ sí ni.
Bẹ́ẹ̀ni.
Ó sùn ní báyìí o.
Ó tó lọ sọ ọ̀rọ̀ gidi sì ni. Ṣé bó ṣe kó wọn rí rèé? Ṣé o gba àwọn ọ̀dọ́ tá wà lù yìí rèé? Ẹni tó kú ti kú, ẹni tó sá lọ ti sá lọ. Kò yẹ kó máa rí báyìí o. Ó sú èmi o, ó sú mi, ó sú mi.
Ẹ yàrá mi, ẹ yóò dáa fún wa o. Àṣẹ. A ní sétí o.
Àṣẹ.
A ní kú dànù tán báyìí.
Àṣẹ.
Ẹ kọ́kọ́ sọ sí lọ́kàn báyìí bá ṣe wà ń yàn yìí. Ẹ mẹ́bí gbogbo apáta la lẹ́bí la sì láyà nílùú gbèríko. Kó ní ká kẹ́rù ẹ̀ kó gbọ́dọ̀ àwọn èèyàn ẹ lọ. Àbí kí lẹ́ni mo rí?
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin èèyàn mi, sọ̀rọ̀ wa nù sórí bíbẹ́ gan-an wá lóògùn orí fífọ́ ni. Ẹ dápẹ́ ní bá lámọ̀ràn gidi ń yà yín kó sọ fún òjé.
Èmi nímọ̀ràn kan o.
Sáwo.
Èmi ò bá ní kàlàfin balẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ gidi ló sọ.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ló sọ.
Bẹ́ẹ̀ni.
Yóò dáa fún ọ, Akànbí, yóò tún dáa fún ọ lẹ́ẹ̀kan sí i. Àmọ̀ràn gidi ló mú wá. Àmọ̀ràn yẹn yàtọ̀ sí òpònú afọ́fúngbẹ̀mù ọ̀dẹ̀ tí ò mọ tí ó yẹ kó sọ. Táwọn òpònú ta lọ dẹ̀. Ṣé ń dá ọkọ rẹ ni? Ẹ kò sí àjọ lójú fún ẹ o, ẹ̀gbọ́n ẹ ló fa gọjọ. Wọ́n mọ̀ gan o.
Irú rẹ̀ dáadọ́ olórí ọ̀dọ́. Wọ́n náà sì wọ̀ ọ̀ká ọ̀gbẹ̀rẹ̀ ilé ìsọ̀rọ̀.
Ó fọ́ kẹsẹ̀ lẹ́nu.
Kẹ́mi rẹ̀ yẹ
Àwa ò fẹ́ o, àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Ohun tó ṣẹlẹ̀ yìí àwa ò fẹ́ mọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí àwa ò fẹ́ mọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Ohun tó ṣẹlẹ̀ yìí àwa ò fẹ́ mọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí àwa ò fẹ́ mọ́. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Ohun tó ṣẹlẹ̀ yìí àwa ò fẹ́ mọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí àwa ò fẹ́ mọ́.
Ó tó ẹ bá sì mẹ́dọ̀, ẹ ṣe sùúrù.
Bàbá olóyè, ẹ̀yin kọ́ la fẹ́ rí, baálẹ̀ gangan òun la fẹ́ rí. Ẹ wò ó, bá a bá pàjíwèjì, ẹ wò ní pàjímẹ̀rẹ̀ bàbá ọ̀bọ àti pàápàá àwa tẹ́ ẹ rí tá a dúró yìí, àmọ̀nà lẹ́yìn o. Bá a bá fẹ́ wá yín wá, á tọ̀ yín wá lé yín. Ẹ wò ojúkòrò èpo ojúkòrò jẹ, ẹ pé baálẹ̀ jáde sí wa.
Ẹ lóòótọ́ lóòótọ́ baálẹ̀ lẹ fẹ́ rí, àmọ́ sá èmi tí mo wà lórí ìdúró yìí náà, nínú olóyè ìlú yìí náà ni mí. Àpérò ní baálẹ̀ yìí ṣe nínú ilé ni wọ́n fi ní kí n wá dá yín lóhùn. A gbọ́dọ̀ gbọ́ igbe yín ká má tagìrì ní iná fi bọ́ọ̀tà wá gbọ́ sí yín.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tí bàbá wa olóyè sọ. Àbí kí lẹ́ni mo wí, olórí ọ̀dọ́?
Bẹ́ẹ̀ni, bàbá olóyè, ṣé bí ìlú lẹwà tí gbogbo ìlú fi ń dàrú tó pé gbogbo àwọn ọ̀dọ́ lọ́kúnlẹ̀ kọ̀ọ̀kan sórí ìgbà tí gbogbo wa bá kú pátápátá tọ́lẹ̀ tó tún máa mọ̀ pé tẹ́ bá máa ṣe sí ẹ, àbí báwo ni mo ṣe sọ?
Wọ́n sì ní igi ogoro má gún lójú, àtòkèrè báyìí la ti ń lọ.
Ẹ ṣáà mọ̀ pé ikú tó bá ń pọ̀ ojúgbà ẹni, òwe ńlá ní pa fún ni.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin ìlú ọmọ àfàgbọ́jà, ẹ̀yin lọ́jọ́ ọ̀la wa nílùú yìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lọ́jọ́ ọ̀la wa. Ẹ gbọ́, bó o lè yóò ṣe nírúfẹ́ ẹ̀yin, èèyàn ní nígi ló kókó gbàdúrà kọ́ wéwè. A gbọ́dọ̀ nírúfẹ́ ẹ̀yin nílùú Ògìrìṣàkọ́ yìí ká wá gbàdúrà kẹ́ ẹ mọ́ ọyọ dànù bí ọmọ wọ̀. Àmọ́ tí ń ṣẹlẹ̀, gbogbo làásìgbò tí sì ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, òun náà ni ìlú péjọ lé lórí tá à ń pé bíríkótó pé bíríkótó lé lórí. Òun náà ni baálẹ̀ sì ń sọ nínú ilé tá à ń jíròrò rẹ̀ lọ́wọ́. Ẹ gbọ́, ẹ ní káwéré kéké bí àwọn gángan, ẹ ní tẹ̀ bí ọ̀pá àlù, ẹ lóògùn Elédùà àníríbi ńlẹ̀ yìí mọ́ ọ̀rọ̀ ló kù. Gbogbo àjálù láabi tí ń ṣẹlẹ̀, Elédùà ó bá wa dáwọ́ rẹ̀ dúró. Ẹ á mọ̀wọ́ aṣọ, á sì mẹ́sì aṣọ, á rí i pé gbogbo ẹ̀ lọ sókun gbàgbé. Ẹ fọkàn balẹ̀.
Àwa ò fẹ́ o, àwa ò gbà, àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ẹ ní sùúrù, kí la tó fẹ́ báyìí nísìn? Olóyè ti bá a sọ̀rọ̀, wọ́n ní ká ní sùúrù. Ẹ jáwọ́ tó máa ṣe, ẹ dákun o, ẹ ká gbà ṣe ṣùgbọ́n o.
Ẹ já máa lọ. Ẹ gbọ́. A máa lọ. A máa lọ.
Kẹ̀yà wá nǹkan ṣe sí mi o. Ẹ wá nǹkan ṣe sí mi o.
Yóò fi ilẹ̀ ilẹ̀ gbẹ̀yìn. Èmi ń kọ́.
Mi náà.
Ó ń tọ́jú mi. Ó tiẹ̀ sọ wọ́n ní oore tí kò ń ṣe fún kára wọn àwọn òkèrè, pé kò sí tí n bá fẹ́ káwọn lè ṣe fún mi. Wọ́n ṣe fún ọ.
Òkè wọn náà, àwọn náà lókè méjì lẹ́yìn ọ̀run. Mo wá fẹ́ rú ọ lágbára, torí ẹ̀ mo fi wá mú ọ lọ́dọ̀ àwọn tí mo fi ọ pamọ́ sí lọ́dọ̀. Òkòkò tí ń bẹ lọ́ọ̀kan yìí.
Kòkò yìí.
Orí àbórí.
Mo rí.
Ọ̀yà sùnbẹ̀ kọ́ tẹ́jú mọ́ dáadáa.
Kí n wọnú rẹ̀.
Kó wọnú rẹ̀ kọ́ tẹ́jú mọ́ dáadáa. Tó o bá rí ń bẹ̀ kọ́ sọ fún mi.
Bàbá mi, omi dúdú bí aró ni mò ń wò nú kòkò yìí.
Omi dúdú ni ó sì tẹ́jú mọ́ dáadáa báwọn.
Kí n wò dáadáa, mò ń wò.
Lóògùn ọ̀fẹ́ o, ẹkùn bàbá Akínlábí, ẹkùn ọkọmọláì lábẹ́, ojú ẹkùn iná o, ìlú ẹkùn o.
Àjọkẹ́.
Ó bàbá.
Àwòdì ó rè Ìbàdàn, orídẹrẹ́ ó ròde Ìwó, àìsọ̀rẹ́ èrò káyọ̀. Èmi náà ṣe tán, ilẹ̀ ilé bàbá mi pè mí, torí pé bónílé bá ti ń fàparí iṣu wọn ni àbí wòye àná mo ti sùn, owó ilé tó lọ ní àbí ẹ̀rí báyìí bí ijó àjùmọ̀jó ó ti dijú èmi nìkan. Ta ni ọba ń dárò ara mi báyìí? Àbí
A ti ní lọ́kàn wípé bákọni bá dàgbà tá a dògbó tá a bá fọwọ́ okùn lélẹ̀, ọmọ wa ló yá jogún ògùn lé lọ. Àbẹ́ẹ̀rí kúrákútá báyìí ọkùnrin orin tí mo torí ẹ̀ pè yìí láàbù ò ní ṣe ọ́ o, kò ní ṣe ọ́, kò ní ṣèràn rẹ, kò ní ṣàbúrò rẹ. Ẹ ṣera yín lọ́kàn. Ẹ rí báyìí, ẹ má jẹ́ ó bá yín lójijì. Bẹ́ẹ̀ bá wòlú àbẹ́ wo gbogbo àárín àbà ẹ bá rí mi. Ìràwé ò ní dájọ́ lẹ̀ kó tún sùn lókè, wọ́n padà sẹ́dẹ̀ bàbá mi bí wọ́n ti bí mi lọ́mọ, ibi wọ́n ti ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Ẹ̀yin wà nífẹ̀ẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀ sọ̀nà kẹ́ ẹ mọ́ làmí àwọ̀. N ó fún yín ní kankan tó jẹ́ pé títí láéláé lẹ́ẹ̀mọ̀ sọ fún àwọn àrọ́mọdọ́mọ yín pé ẹ mọ bàbá kan tí wọ́n pè ní amódemájá jìgàngó kiriwú àrọ̀nìjápọ̀ tó dégbà ogun mọ́yà. Ẹ gbọ́, ń bọ̀.
Ẹ bá ń sọ fún ṣáwéṣáwé, ẹ sọ fún ṣáwéṣáwé lọ́kọ́ kó mọ iṣẹ́ ṣìgó. Àràbà èso òun àjáwé ẹ̀.
Àmọ̀dé máa jáàjì kan ní kò kéré wú.
Baálẹ̀ o.
Ojú sọnù mo rí mú yìí. Nínú gbogbo làásìgbò tí ń bẹ́ẹ̀ nù, àpẹẹrẹ ni àpẹẹrẹ ẹni ṣe wá níjà. Àbí kí ni ẹ pé ṣẹlẹ̀ gan?
Káyọ̀lẹ̀ bàbá, lóòótọ́ ni pé mo dẹnu ìfẹ́ kọ́, ṣùgbọ́n kàkà kó ní òun gbà ṣe ló bẹ̀rẹ̀ sí ní bú mi.
Omi ìbú bẹ̀rẹ̀ sí ní bú ọ. Ẹ bóò ní tiẹ̀ ti jẹ́ ọmọ?
Bàbá, ẹ má dá lóhùn o, lóòótọ́ ló kọnu ìfẹ́ sí mi. Mi gbà, ó bú mi bá bú tèmi padà bó ṣe bẹ̀ sí ilé mi.
Ó mọ̀ ṣe o, òrẹ́nu rẹ̀ gbọ̀ngbọ̀n, mo kẹnu ìfẹ́ sí kẹ̀dá mi lóhùn bú mi, àwáyé mọ́jọ nǹkan, ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ sí ọ, ojú òtí ẹ̀ tì ọ́, ọ̀ ń lu obìnrin. Ṣé gbogbo ọba kẹnu ìfẹ́ sí bí ò bá gbà, ìwọ ò gbọ́dọ̀ gbé kókò bí ìlọ́ni, àbí wàá di dandan, òun sì pò ókè lájà tiẹ̀, òun ò ṣe ni.
Lóògùn ọ̀fẹ́ o, ẹkùn bàbá Akínlábí, ẹkùn ọkọmọláì lábẹ́, ojú ẹkùn iná o, ìrù ẹkùn o.
Ṣé ìjà lóbìnrin lọ́kọ láyà kẹnu síra ẹni ló wá kù nínú gbogbo làásìgbò tí ń bẹ lóde? Bí kì í bá ṣe pé ohun tí ń ṣe gún òṣọ̀rá, ó yẹ kí n pé wọ́n ó tì ọ́ mọ́nú túbú fódìdí ọjọ́ 8 ni. Àmọ́ wá ṣe ọ́ pé ògìdájí, bó o bá tún dáhùn rẹ̀ wò láṣà, wò ó, èmi bàbá rẹ̀ ńlẹ̀ àjọ mú nǹkan lẹ̀. Ẹ dákun mọ́ bínú jàre ọmọ. Wò ó ṣe ọ́ pé ògìdájí, ǹjẹ́ ọmọbìnrin ìbá tún wá mú ẹjọ́ rẹ̀ wá, ìwọ́n mọ̀ bá bẹ̀ lẹ̀. O ṣeun dáre ẹ káàbọ̀ jàre, ẹ káàbọ̀ ọjà rẹ̀ ẹ̀yìn olóyè, ẹ pẹ̀lẹ́.
Èyí tá à ń rí tẹ́lẹ̀ kékeré ni o lórí èyí tó ṣẹlẹ̀ yìí. Ẹ wò ó, ajagun tá a ti fẹ́ ọkùn lù ú, ọpẹ́lọpẹ́ àwọn ọ̀dọ́ ìlú méjì, àwọn ni wọ́n ta mí lólobó. Wọ́n sì ṣe ta mí lólobó bí ṣe máa ń wọ̀ ni mo bá gba ọ̀dọ́ Olúkòsì lọ, ló bá ní lọ rí fún dábàá sáàfin.
Bàbá, kódà ẹnu olóró ìlú gan-an ni wọ́n ti rí mu. Ẹsẹ̀ pọ̀ lẹ́yìn olè ní ìbáwọ̀.
Ó bàlújẹ́ tán, ó wá fẹ́ lọ. Rárá o, ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Rárá o, yóò lọ bo, kò lè lọ.
Yóò sá lọ.
Ìgbà yìí lòun náà tó ọmọba. Gbogbo ẹni tó bá mọ́ba ìtẹ̀ tó ní òun ọ̀gbọ́n bá ṣe yóò mọ̀ba. Àbá òye lọ́dún náà,
Gbogbo ẹni ẹ̀sọ́ ọ̀hún, ó bàlújẹ́ tán, ó wà òpó lè fi pápá bora, irọ́ ni. Jẹ́rìbá nínú òtúbọ̀.
Ọ̀ya lọ dúró tì. Ilẹ̀. Ẹ fẹ́ lọ. Ìtàkùn tó Wọ́n bá ní kí erin ọmọ gòkè àlọ́, erin èsàtẹ̀gùn.
Báwo ló kọ́ mọ́ kí i dá?
Baálẹ̀.
Èmi nù.
Ìwọ ló ń gbógun ọ̀nà dèmí, ìwọ lọ rán àwọn ọmọdé lọ́rùn ọ̀sán gan.
Abatapa abatapa. Ìyẹn ò ní pé ìwọ lẹni tí ń so pàǹpá rẹ̀ ìbò nílẹ̀ tó tún retí bàbá kó wá ta pàǹpá. Ó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dàbàtì àlàpàtà apàtì tá a lè pamọ́ tó tún ta pàápàá. Àmọ́ kó o tó sọ̀rọ̀ dòótọ́, ọ̀nà ó jìn. Ilẹ̀! Ìrún àjòjì kì í bọ́ nílẹ̀ ìdúlẹ̀. Ilẹ̀!
Ṣùgbọ́n pàdé ọmọ àtọ́ òsèmi ní gbogbo ọmọ ẹ̀gbọ́n náà. Jíbọn wúlọ lágbẹ̀dẹ ọ̀run lágbára òwúlọ́ sọ̀nà bẹ̀. Àwọn ní ẹ̀pá kọ́lọ́bójú ayé wọn gbáyé kórí omi. Wọ́n mú ọ̀jà dúdú wọn fi pa kájà lẹ̀. Ó dèrìgì àlọ́, ó dèrìgì àlọ́. Ifá ni wọ́n ní kú mọ́, ó dèrìgì àlọ́. Ńgbà balẹ̀ ilẹ̀ ilẹ̀. Ẹ̀mí rẹ̀ ò dé. Ikú ọ̀pẹ̀ta lójú rẹ̀. Ìwọ.
Yéè! Ẹni tí ń tọ́ṣẹ́ ò ní jọṣẹ́. Ìyàwó ilé ò ní fọwọ́ atabomi ojú. Ọmọ adẹ́tẹ̀ ò ní lè fi kọ̀ǹkan bàbá rẹ̀ wẹ́. Ó dijọ́ ajá ò bá sí ń lé kẹ́lẹ́bọ́tọ́ tó lè ṣẹ́rù gẹ́ngẹ́. Bàbá rẹ̀ ni tó dọ́rù rẹ̀ wò. Kan wí fún mi kí n jó òbí náà ti jó léwé. Mo ṣe tó dín wọ́n là ọ́ bí Ṣàngó ti làrókò tó gbàbọ̀dé. Ilẹ̀!
Ara wa ní sọmọ ògbólú ajé ajé òní sọmọ ògbólú kẹràn. Ara bẹ ò dáyé. Èyí bẹ Odùduwà, èyí bẹ Odùduwà, èyí bẹ Odùduwà. Ẹni ẹbí lè pa mọ́lẹ̀ ni wọ́n ṣe mọ́ ní wọn ní sáwọ́ méjì. Kí n sáwọ́ ayé, kí n sáwọ́ ọ̀run ọwọ́ ọgbọ́n mọ́lá kásọ̀fì ẹ̀jẹ̀. Fọ́nrán òwú kan rèé. Iná ojú ẹkùn tí ìjẹ́ wọn mẹ́kùn so. Balẹ̀ tó bá jẹ́ pé àwọn bàbá tó bí ọlọ́mọ ní ẹ̀tẹ̀lẹ̀ ìdólóòtọ́ tó o sì jẹ́ ojúlówó ọmọ ọkọ nílẹ̀ tá a wà yìí, dá ọkùnrin kọjá.
Lémi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ògún ní kọ́lé iná. Àwọn ìyá mi òṣòròǹgà ní kọ́lé ẹ̀jẹ̀.
Gbìyànjú ẹ̀ wò.
Ṣọ̀pọ̀nná ní fowó àpáta kọ́lé. Àkókòròbòjò lórúkọ àwọn. Arọ̀mìnì lórúkọ ẹ̀dọ̀. Ògúndà ní bí òwú lórúkọ ojú. Àṣẹ wẹ́lẹ́ àṣẹ wẹ̀lẹ̀ ló léyìí tèmi bá wí lónìí. Ó dàṣẹ, wọn ó dà kọjá.
Ìwọ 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 bẹ́ẹ̀ni mo kì í lọ. Ẹni mo ní ọwọ́ wo gọ̀bì ó ní kíre gọ̀bìgọ̀bì. Ìdọ̀bálẹ̀ tó kọ̀ láti dọ̀nkọ̀rọ̀ yàrá gbangba yẹn ló ti wá dọ̀. Òní ni wọ́n fẹ́ wọ́n sún ọmọlẹ̀ bí ọ̀bọ igi ni mo sọ bẹ́ẹ̀.
Gbogbo orúmọlẹ̀ o, ẹ̀yin bàbá lẹ́ bàbá mi. Ha! Àmọ́dẹ̀májá, ó mọ̀ kéwèé. Kí ló adé? Dákun jèbùrẹ́, jèbùrẹ́ dákun.
Kí n jẹ̀bù rẹ̀?
Bẹ́ẹ̀ ni,
Wọ́n pa ọmọ mi kan sọ ní jẹ̀bù rẹ̀.
dákun.
Kí ló dúkù fún mi?
Elédùà ó.
Ògùn náà kan sọ mi wọ́n gbẹ̀jú omi. Mo mọ̀ dáná. Bí ìbá ṣe mi tí mo ṣe ṣe ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n dúró olóko, wọ́n fọmọ ṣe tán ẹ̀fọ́ olóko. Olóko wá jí ọ̀gẹ̀dẹ̀ jẹ tá tó bẹ̀yà rẹ̀ sọnù. Èrè mi dà, ọmọ mi dà.
Amọ̀dẹ̀májá. Lóòótọ́ la mọ̀ pé nǹkan ṣe fún ọ ò dáa. Ṣùgbọ́n bàbá ní bẹ́jọ́ ṣẹ́gun tó láṣẹ dáná rẹ̀, á mọ̀ tí iná bọlé. Dákun jèbùrẹ́.
Kẹ́mi ó jẹ̀bù rẹ̀. Ọmọ sọ̀run tó pa mí lọ́mọ tí bá lé ọ̀tá mọ̀ ni e. Torí pé mo jájòjì, wọ́n bá tọ́ da jẹ́ tó lọ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Mo lọ́dọ̀ kéré o, lágbohùn òrò ká tó gbọ́ kú àwo ọ̀nà àjìn o. Dákun ṣàánú ẹ mọ́ jẹ́lu yìí ó parun. Kí làwọn ọmọ ọmọ wa òde bá bíjà àgbà méjì bá wá ṣẹlẹ̀ tí gbogbo ìlú wa run, àwa dábàá lẹ̀ dọ̀bálẹ̀ láàrin gbàgede ìlú.
Ọmọ mi dàrí.
Jèbùrẹ́, elédùn ó bùn ọ lọ́mọ mẹ́. Jèbùrẹ́. Ọdọ̀ kéré o, lágbohùn òrò o.
Àmọ̀dé máa já jìkan ní gbòkèrè wú. Àrọ̀nìjà sí kòtò dígbà ògùn mọ́yà. Àrọ̀nìgbégbó, àrọ̀nìgbéjù, àrọ̀nìkọjá lódò sójú omi lúbúlúbú tẹ́mọ́ ẹja pa ó lóògùn ọ̀fẹ́.
Kìlọ̀ fọ́mọ arọ tí ń jó lápálápá. Ẹ sọ fọ́mọ arọ tí ń dẹ́gbọ́ oyin o, bó bá dáràn tán ẹlẹ́sẹ̀ méjì ni ó sì pẹ́ arọ. Ẹ bá ń sọ fún ṣẹ́wéṣẹ́wé. Ẹ sọ fún ṣẹ́wéṣẹ́wé lọ́kọ́ kó mọ iṣẹ́ ṣìgó. Àràbà èso òun àjáwé ẹ̀.
Àmọ̀dé máa já jìgbọ́n ní kò kéré wú. Àrọ̀nìjà sí kòtò dígbà ògùn mọ́yà. Àrọ̀nìgbégbó, àrọ̀nìgbéjù, àrọ̀nìkọjá lódò sójú omi lúbúlúbú tẹ́mọ́ ẹja pa ó. Lóògùn ọ̀fẹ́.
Ẹ fẹ́ lámọ níwọ̀n o, ẹja yọ ọlá pẹ̀lẹ́, ẹ tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ọ̀dà ẹ má tẹ̀lẹ̀ lódì lódì. Ọmọdé pẹ̀kú ó dẹ́kun jẹ o, ọmọdé pẹ̀yẹ ó dẹ́yẹ jẹ. Ọjọ́ ọmọ bá pọ̀rọ̀ gidigba lálẹ́ odò, ó di tàgbàlagbà ọmọ ṣọ̀run. Ṣẹ́ràn ṣẹ́ràn o, ọlẹ́ni tí wí fún o.
Àmọ̀dé máa já jìgbọ́n ní kò kéré wú. Àrọ̀nìjà sí kòtò dígbà ògùn mọ́yà. Àrọ̀nìgbégbó, àrọ̀nìgbéjù, àrọ̀nìkọjá